Sí ẹlòmíràn. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Mo fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló jù ọ lọ? Ta ló tó ọ ní gbogbo àgbáyé? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò má sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló jù ọ lọ? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ẹ ṣé, ẹ ṣé, àwa dúpẹ́, àwọn múyìn wá, ẹ má ṣe o. Ẹlẹ́dùmarè, ọba mímọ́, ọba tàwa, àwa náà rè o, ọmọ ọba, àwa náà rè o, ọmọ ọba. Àwa náà rè o, ọmọ ọba, àwa náà rè o, ọmọ ọba. Oyigi yigi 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 ooo. Alágbàwí ẹ̀dá. Alákòóso ooo. Ẹ̀yin máa lọ́lọ́gọ̀ jùlọ. Oyigi yigi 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 ooo. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run ooo. Ẹ̀yin máa lọ́lọ́gọ̀ jùlọ. Oyigi yigi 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 ooo. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run ooo. Ẹ̀yin máa lọ́lọ́gọ̀ jùlọ. Ìyẹ́ bàbá, ìyẹ́ ọmọ o. Ìyẹ́ ẹ̀mí mímọ́, ìyẹ́ o bàbá. Ìyẹ́ o bàbá, ìyẹ́ o ọmọ. Ìyẹ́ ẹ̀mí mímọ́, ìyẹ́ o bàbá. Ìyẹ́ o bàbá, ìyẹ́ o ọmọ. Ìyẹ́ ẹ̀mí mímọ́, ìyẹ́ o bàbá. When I look around me, I see the Lord Jesus. When I look around me, I see the Lord Jesus. Ìwọ lọpẹ́ yẹ, ẹ̀yin ni ìyẹ o, ẹ̀yin lógo yẹ o. Ọlọ́run ayọ̀, ẹ̀yin lọ́pẹ́ tọ́ sí, ẹ̀yin ni ìyẹ o, ẹ̀yin lógo yẹ o, ẹ ṣàdá, ẹ̀yin lọ́pẹ́ tọ́ sí o, ẹ̀yin ni ìyẹ o, ẹ̀yin lógo yẹ o. Ọlọ́run ayọ̀, ẹ̀yin lọ́pẹ́ tọ́ sí, ẹ̀yin ni ìyẹ o, ẹ̀yin lógo yẹ o, ẹ ṣàdá. Àánú mo rí gbà o, kò sóhun tí mo lè fi ṣògo. Àánú ni a rí gbà o, kò sóhun tá a lè fi ṣògo.
Nínú àwẹ̀ ayọ̀lẹ̀, ìwà mímọ́ wa kò tó ìwọ̀n. Akọjú sí wa ṣe wá lóore. Bàbá alátìlẹ́yìn wa, ẹ má ṣe o bàbá. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénu wa ká lè ṣe rere o. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni, ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénu wa ká lè ṣe rere. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénu wa ká lè ṣe rere o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénu wa ká lè ṣe rere. Amen. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa, Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa. Oore ọ̀fẹ́ agbára ọ̀rọ̀ rẹ, Olúwa rán sọ̀kalẹ̀ sínú ayé wa, Olúwa gbé wa wọ̀. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Yá wa lọ síwájú Ọlọ́run. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ṣìníyè sínú ọ̀rọ̀ rẹ, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí ṣìníyè sínú ọ̀rọ̀ rẹ, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí ṣìníléjì sínú ọ̀rọ̀ rẹ, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí ṣìnílójú sínú ọ̀rọ̀ rẹ, Olúwa gbé wọ̀. Mo fẹ́ rí ẹ nínú ọ̀rọ̀ rẹ. Ó yí ọ̀rọ̀ rẹ, Olúwa wá fi yé mi. Tí ó yí ọ̀rọ̀ ẹ bá wọnú ayé wa, ó mọ máa ríngì títí ni. Kò sí agbára tó lè yọ kúrò. Olúwa fi òye ọ̀rọ̀ rẹ yé mi. Kọ́ mi látọrí ìtẹ́ wá. Kọ́ mi lọ́rọ̀ rẹ o. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ ni mo gbẹ́kẹ̀lé o. Olúwa fúnra ẹ wá kọ́ mi ní ọ̀rọ̀ rẹ látọrí ìtẹ́ wá. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Ọba mi tó yí padà. Ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni. Olúwa jọ̀ọ́, mo ké pè ní wákàtí, mo fẹ́ kẹ́ ṣí mi létí láti gbọ́ ọ̀rọ̀ rẹ, ṣí mi lójú láti ríran tí ń bẹ nínú ọ̀rọ̀ rẹ, ṣí mi lọ́kàn láti ní òye ọ̀rọ̀ rẹ, wá kọ́ mi ní ọ̀rọ̀ rẹ látorí tẹ̀ wá. Ọ̀rọ̀ ẹ ní agbára mi, ọ̀rọ̀ ẹ ní ìgbẹ́kẹ̀lé mi, àtẹ̀mí àtàmọ́ mi àtẹnìkọ̀ọ̀kan wa. Olúwa rán agbára ọ̀rọ̀ yìí sọ̀kalẹ̀ sínú ayé wa. Bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí tá à ń sọ, jẹ́ kó mú èso jáde nínú ayé wa. Má jà wà bákan náà mọ́. Adúpẹ́ pé èèyàn lọ́n ti ṣe. Mo dojúkọ gbogbo ẹ̀mí aṣákọ̀ọ̀kan láàrin wa. Ó yẹ wọnú dáyérayé. Gbogbo ẹ̀yin agbára tí kì í jẹ́ káwọn èèyàn wá sábẹ́ pé Bible study, iná orí pẹpẹ kó jó wọn run. Ẹ̀mí ìtara Ọlọ́run láti máa wà lábẹ́ ẹ̀kọ́ yìí nígbà gbogbo, k'Olúwa kó gbé wọ̀ wá. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name fire. Abẹ́ Bible study la wà. Tí a bá nìkan tó ń disturb wa, ẹ jẹ́ ká yọra kúrò nínú mute. Ẹ jẹ́ ká lọ sínú ẹ̀kọ́ ti ọ̀sẹ̀ tó kọjá. Ká ṣí wa ní etí àwọn tó sì bí lọ́sẹ̀ tó kọjá kó yé lè yé wọn. Àwa náà ta dẹ̀ wá bí ká tún lè mọ kókó kan. Ẹ jẹ́ ṣí wa létí lórí ohun tá a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Mo fẹ́ kẹ́nìkan ṣàlàyé fún wa màsà. Ó yá, gbogbo wa ní.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ fún ẹ̀kọ́ tá à ń kọ́ lórí orí òkè Ọlọ́run gbógun mi. Ọlọ́run ṣẹ̀ fi ń yé wa, ó túmọ̀ rẹ̀ fún wa.
Ṣé o Jésù.
Òróró orí ìyá wa kò dẹ̀ ní gbẹ lórúkọ Jésù.
Àmín o Jésù.
Bó ṣe ń la gbogbo ẹ̀ yé wa lẹ́sẹẹsẹ lórúkọ Jésù, ìgbàgbé ò ní wá ná ayé wa.
Àmín o Jésù.
Carry that baby go inside. A kọ́ ní ọ̀sẹ̀ tó lọ bí Rebecca ṣe jẹ́ kí Jákọ́bù fi ẹ̀rú gba ìbùkún tó wá bọ́ sódì lára rẹ̀, tó jẹ́ pé ẹrú ni ìbùkún yẹn, ẹrú ló já sí tó lọ fi ṣe. Ìlara kò ní jẹ́ kí Ọlọ́run ní jẹ́ kí ìlara kó gbé wa dé ibi tí kò yẹ kí a lọ sí láti lọ ṣe nǹkan tí Ọlọ́run ò pín mọ́ wa nínú ayé.
Amen.
Rebecca ó pé ìfẹ́ pé mo fẹ́ ìfẹ́ yẹn ó.
Mi ò mọ nǹkan tí mo lè sọ, ó já sí nǹkan míì. Ó yẹ kí kó fẹ́ àwọn ọmọ méjèèjì, kó fẹ́ wọn bákan.
Ìfẹ́ àfẹ́jù máa yọ sí wàhálà.
Tó jẹ́ wípé ó Jacob fẹ̀rú gbàbọ̀kún, Rebecca dẹ̀ ni. Nígbà tí jẹ́ tí Ísọ̀ tí bàbá ẹ̀ gangan fẹ́ súre fún, tó ní kó lọ pẹran fóun tó dé. Ó ní arákùnrin rẹ̀ ti gbọ́, ó ní ó ti gba àdúrà tó yẹ kóun gbà fún ẹ, ó ló ti gbà á lọ. Ó wá ní ṣé kò kù ọ̀kan ni bàbá mi tó lè ṣe fóun ni. Bàbá wa ó ṣàgbàdúrà fún ó ní ó máa ṣe títí pẹ̀lú ìjà ló ti máa jẹun pé á dàgbà títí tí kájàgà yìí kó tó lè kúrò ní ọrùn rẹ̀. Ẹ wá wò ó, ta ló fẹ́ gbọ́ yẹn tí inú ẹ̀ máa dùn? Bó ṣe lépa àbúrò ẹ̀ nìyẹn. Ó lépa Jacob láti pa á. Ó lè sọ fún Isaac bàbá ẹ̀ pé bàbá mi, ọjọ́ ikú ẹ̀ ó ti súnmọ́ o. Ní orúkọ Jésù, àní sọkún lórí àwọn ọmọ wa.
Àmín o Jésù.
Àní sọkún lórí àwọn ọmọ. Ta ló máa gbọ́ yẹn tí inú ẹ̀ máa dùn? Ìbànújẹ́ bá a. Báwo ni kàn ṣe ṣe? Rebecca gan ọwọ́ ẹ̀ já, ó jábọ́. Ó ní agara ilé ayé dá òun. Lórúkọ Jésù, agara ilé ayé ò ní dá wa o.
Àmín o, lórí àwọn ẹ̀ṣọ́ wa lórúkọ Jésù.
Kò ní dá wa lórúkọ, nítorí nǹkan tó fà sílẹ̀ fáàrin àwọn ọmọ ẹ̀.
Òun ni.
Nígbà tó rí wípé Ísọ̀ fẹ́ pa àbúrò rẹ̀, pé òun máa fẹ́ lùsì ọmọ méjèèjì lọ́jọ́ kan ṣoṣo leléyìí. Ara ẹ̀ gbòdì, ó gbóná. Bó ṣe ní kó máa lọ sọ́dọ̀ arákùnrin òun nìyẹn lẹ́bàá ní èrú ló lọ ṣe ń bẹ̀. Bàbá ibi tó dẹ̀ ti ní kó má fẹ́ yàwó. Nígbà tí Ísọ̀ gan tó gbọ́ yẹn gan, ìbínú yẹn, ó lọ fẹ́ yàwó bẹ́ẹ̀, ó fi ṣèkẹta. Gbogbo ẹ̀ wá kúkú wá dàrú, nǹkan tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Ọlọ́run á ṣàánú wa o.
Àmín o Jésù.
Ẹ jẹ́ kí ẹ níwèé gbogbo nǹkan tá à ń kọ́ yìí, ẹ̀kọ́ ni Ọlọ́run á túbọ̀ máa fi yé wa. Ẹ má jẹ́ kí a fẹ́ràn ọmọ kan jù kan lọ. Àwa la bí wọn. Eléyìí tó bá kù díẹ̀ káàtó, ká fàdúrà ká fi ràn án lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yẹn ti gbógo wọn wá láti ọ̀run. Àwọn bá fi wọ́n lẹ̀, kán máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ wá wo ibi tí gbogbo ẹ̀ já sí, tó jẹ́ pé ní ìgbẹ̀yìn, nígbà tí Jacob torí Ísọ̀, ẹ̀rù bà á, àyà ẹ̀ já, ó wárìrì. Ìhùn yẹn gan ló jẹ́ kí inú Ísọ̀ ló fi yọ sí i.
Kó yọ sí. Thank you.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Amen. Thank you, mommy.
Jẹ́ kí gbogbo nǹkan tá a bá ń kọ́ nínú Báíbù ká máa fi wà wò sáwọn ọmọ wa, ká fi ìfẹ́ hàn wọ́n. Tí ìfẹ́ bá wà, kò ní sí wàhálà láàárín wọn. Ẹni tó kù díẹ̀ káàtó á sọ pé ẹ̀gbọ́n mi jọ fún mi ní kinní. Ó tiẹ̀ wá jẹ́ pé ọjọ́ kan náà bí àwọn méjèèjì gan ẹ wá ríṣẹ́ tó yẹ kí wọ́n fẹ́ràn ara wọn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Praise the Lord.
Amen. Hallelujah, mommy. Thank you, ma. Ma anointing in Jesus' name, ma.
Amen.
Gbogbo wa bọ́lọ̀ ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ gbogbo àní mísì ìjọba àrùn lórúkọ Jésù.
Àmín.
Ọ̀rọ̀ yà á gbé wa rókun ní ìdè sí wa ní ìdájọ́ in the mighty name of Jesus Christ.
Amen.
Ìsàlẹ̀ àwọn ẹ̀kọ́ tá a kọ́ ní chapter 28 ní mọ́mì ti rán wa létí yẹn. Torí àkókò, ẹ jẹ́ ká lọ sí chapter 29 ní ìka tí repeat ṣe mọ̀ pé tí ó jẹ́ pé Rebecca bá ṣe tó dáa, tẹ́ bá rí láti 28 yẹn, kò síbi tá a ti gbúròó ẹ̀ mọ́, kò sí, because ó ti fúnra ẹ̀ fa wàhálà. Mo dẹ̀ gbàdúrà àní fọwọ́ ara ṣera wa lórúkọ Jésù.
Amen.
Ẹ wo chapter 29 yẹn, ẹ jẹ́ á wo 29 yẹn, ká ka díẹ̀ nínú ẹ̀, ká mú ká summary nǹkan tó wà ní 29 yẹn. Ẹni tó bá rí, ká bá ka 29 yẹn.
Jákọ́bù sì mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n, ó sì wá sí ilẹ̀ àwọn ará ìlà oòrùn. Ó sì wò ó, sì kíyèsí kànga kan nínú oko, sì kíyèsí agbo àgùntàn mẹ́ta dùbúlẹ̀ tì í, nítorí pé láti inú kànga náà wá ni wọ́n ti ń fi omi fún àwọn agbo àgùntàn. Òkúta ńlá sì wà ní ẹnu kànga náà. Níbẹ̀ ni gbogbo àwọn agbo ẹran kó jọ pọ̀ sí, wọ́n sì fún àwọn àgùntàn ní omi.
Wọ́n sì tún yí òkúta dí ẹnu kànga sí ipò rẹ̀. Jákọ́bù sì bi wọ́n pé, "Ẹ̀yin arákùnrin mi, níbo lẹ ẹ̀yin ti wá?" Wọ́n sì wí pé, "Láti Háránì ni a ti wá." Ó sì bi wọ́n pé, "Ẹ̀yin mọ Lábánì ọmọ Náhórì?" Wọ́n sì wí pé, "Àwa mọ̀ ọ́n." Ó sì bi wọ́n pé, "Àlàáfíà kí ó wà bí?" Wọ́n sì wí pé, "Àlàáfíà ni." Sì kíyèsí, Rákẹ́lì ọmọbìnrin rẹ̀ ń bọ̀ wá pẹ̀lú ọ̀wọ́ ẹran. Ó sì wí pé, "Kíyèsí, ọjọ́ ń bẹ síbẹ̀, bẹ́ẹ̀ ni kò tó àkókò tí àwọn ẹran yóò wọ́jọ pọ̀. Ẹ fún àwọn àgùntàn ní omi, kí ẹ sì lọ ibọ̀ wọn." Wọ́n sì wí pé, "Àwa kò lè ṣe é títí gbogbo àwọn agbo ẹran yín fi wọ́jọ pọ̀, tí wọ́n sì fi yí òkúta kúrò ní ẹnu kànga. Nígbà náà ni a lè fún àwọn àgùntàn ní omi." Nígbà tí ó sì ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, Rákẹ́lì dé pẹ̀lú àwọn àgùntàn bàbá rẹ̀, òun ni ó sà ń ṣọ́ wọn. Ó sì ṣe nígbà tí Jákọ́bù rí Rákẹ́lì, ọmọbìnrin Lábánì, arákùnrin ìyá rẹ̀, àti àgùntàn Lábánì, arákùnrin ìyá rẹ̀, ni Jákọ́bù sì súnmọ́ ibẹ̀. Ó sì yí òkúta kúrò ní ẹnu kànga, ó sì fi omi fún gbogbo agbo ẹran Lábánì arákùnrin ìyá rẹ̀.
Amen. Thank you, mommy. God bless you, ma.
Amen.
Ẹ bá wo kí ló jẹ́ kí ọ̀nà Jacob kò tẹ̀ gbá pé ibi tó ń lọ gangan ló lọ. Torí pé ní 28 yẹn, Ọlọ́run fúnra ẹ̀ ti ṣe kí ni, ó ti súre fún, ó ti rí Ọlọ́run, Ọlọ́run ti bá sọ̀rọ̀, ó ṣe ọ̀nà ẹ̀ ní rere, ó jẹ́ kó jẹ́ ibi tó ń lọ gangan, kì í pọ̀ ṣe ń dààmú ló fi dé ibi tó ń lọ. Téèyàn bá fi ọ̀nà ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, ó máa ń rí ìyanu, kò ń jẹ́ kéèyàn miss ibi tó ń lọ. Tẹ́ bá wo ọmọ ọ̀dọ̀ Abraham náà, the same thing náà ló ṣe kí ni o, ló farahàn. Bá tẹ̀ wo the same thing ní ti kànga náà ló ṣe kí ni o, ló ti pàdé ìyàwó tó wá mú. Tẹ́ bá dẹ̀ wo ìgbé ayé Mósè náà fúnra ẹ̀ náà àpà ṣe wọn pé ìdí kànga náà ló ti ṣe kí ni o, ló ti rí, ló ti dé, ló ti lè, ló ti gẹ́ẹ̀tì ibi tó máa ṣe kí ni o, tó máa ti lọ gbé. Praise the Lord. Òun ẹ̀ ó ń lànà kéèyàn bá ṣe oore, oore máa ń jẹ́ kéèyàn ṣe kí ni o, kó ṣe kòǹgẹ́ ibi tó ń lọ. Ó ti gbàdúrà. Téèyàn bá gbàdúrà, èèyàn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Oore tó ń ṣe yẹn, ó ti ń ràn wọ́n lọ́wọ́. Mo sì gbàdúrà pé bí Rèbékà ṣe ṣoore, ó ṣe kí ni, ó ràn án lọ́wọ́ láti rí ọkọ tiẹ̀. Ó náà dẹ̀ ṣe ṣoore, ó ṣe kí ni, ó ràn án lọ́wọ́ láti ṣe kí ni o, láti dé ibi tó ń lọ straight. Bí Mósè náà ṣe fún àwọn àgùntàn ní oúnjẹ, ọ̀nà fún ọ lómi, àwọn ọmọ àánú ẹ̀ nígbà tó dé, kí báwo ló ṣe yá yín báyìí? Wọ́n ní kọ́ báyìí báyìí ló ṣẹlẹ̀. Wọ́n níbo ló nítọ̀hún wà, ẹ lọ mú wá. Oore máa ń jẹ́ kéèyàn tètè débi tó ń ṣe kí ni o, ibi tó ń lọ.
Lọ.
Yes, oore máa ń jẹ́ kéèyàn tètè débi tó ń lọ. Oore yẹn, ìṣòro yẹn wà lára èso mẹ́sàn-án tọ́lọ̀ ní àwọn Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí bàbá Jésù Kristi. Tí àwọn èso mẹ́sàn-án bá ń jọba nínú ayé wa, àti ṣe rere kò tiẹ̀ ní pẹ́, torí pé ibi tó yẹ ká bínú àní bínú, ibi tó yẹ ká sọ̀rọ̀ àní sọ̀rọ̀, ibi tó yẹ ká lo ìfẹ́ à ń lò fẹ́, ibi tó yẹ ká lo ìpamọ́ra à ń lo ìpamọ́ra. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa sọ̀rọ̀, kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa fèsì lẹ́sẹ̀kẹsẹ̀. Ibi tó yẹ ká ṣoore à ṣoore, ibi tó yẹ ká lo ìgbàgbọ́ à lo ìgbàgbọ́, ibi tó dẹ̀ yẹ ká kóra níjàánu à ṣe kí ni, à kóra níjàánu. Mo gbàdúrà pé èso mẹ́sẹ̀ẹ̀sán yìí kò ní fi wá sílẹ̀ tọmọtọmọ, sílétílé wa.
Amen.
Á máa fọhùn nínú ayé wa ní ìgbà gbogbo in the name of Jesus Christ. Lẹ́yìn ìgbà tí ẹ bá wò ó níbẹ̀ yẹn, nígbà tó ṣe kí ni, tó fún ó fún ọ ní omi àwọn ẹran yẹn, ó fún ọ lọ, ó yí òkúta kúrò. Ó yí òkúta kúrò. Kí ni àwọn òkúta yẹn tó mì ní pé àwọn náà nílò bí àwọn náà bọ́lá ṣe ń yí òkúta ogun tiwa náà kúrò. A ní àwọn kan náà tá a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ ràn lọ́wọ́.
A ní àwọn kan náà tá gbọ́dọ̀ ràn lọ́wọ́, tá gbọ́dọ̀ ṣoore fún, táwọn náà máa ti pasẹ̀ wa dìde. Ẹ wo mummy, daddy, brother, Ọlọ́run òde gbé wa dìde o. Àwọn kan náà wà pẹ̀lú wa tá náà gbọ́dọ̀ ṣe kí ni o, tá a gbọ́dọ̀ gbé dìde. Bọ́lọ́run ṣe ń gbé wa dìde, àwọn náà gbọ́dọ̀ máa gbé àwọn tó ń wà lẹ́yìn wa, tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, a gbọ́dọ̀ gbé wọn dìde. Ìgbẹ́ ẹ̀ la fi full destiny tọ́lọ́run ní ká wá ṣe. Bẹ̀tẹ̀ lòmíràn ní tẹ́mi bá ti wà pé kò sí ètò kàn mí pẹ̀lú àwọn ẹlòmíràn náà àti fífún nǹkan tọ́lọ́run ní ká ṣe kí ni o, ká wá ṣe láyé. Ẹni tí tá bá ní ìbùkún ni o, ohunkóhun ni, ọgbọ́n ni, òye ni o, Ọlọ́run fún wa torí àwọn tó ṣe kí ni o, tó wà pẹ̀lú wa. Praise the living Jesus. Mo sì gbàdúrà oore ọ̀fẹ́ láti ṣe ẹ̀mí máa fi fún wa lórúkọ Jésù.
Hallelujah. Amen.
Praise the living Jesus. Ẹ̀kọ́ kejì tí mo ti rí pé a rí kọ́ níbẹ̀ nìyẹn. Olúwa ràn án lọ́wọ́. Nígbà tí Jákọ́bù sì fún Rákẹ́lì pé arákùnrin bàbá mi ni òun àti pé ọmọ Rèbékà ni òun. Ọmọ náà sì súré sí i, ó sì sọ fún bàbá, ó sì súré, ó sì sọ fún bàbá ẹ̀. Nígbà tó ṣoore fún ọmọ ẹ̀ ṣe kí ni o, ẹ̀sálẹ̀ ibi tó ń lọ gangan ló dé. Kì í pé ó ṣe ń dààmú, ó ṣe ń po oyè gbogbo ìlú, ìlú tó tóbi, tó ṣe máa pò ìpè níbo níbi tí mò ń lọ, kó ṣe máa béèrè kiri.
Tó ń lọ.
Ọlọ́run direct, ó ṣe ọ̀nà ẹ̀ ní rere. Ẹ̀kọ́ abẹ náà ni mo sọ fún ẹ, ẹni ìgbésẹ̀ tá a máa gbé, a gbọ́dọ̀ fi lé Ọlọ́run lọ́pọ̀. Olúwa ṣe ọ̀nà mi ní rere.
Máa sọ ọ̀rọ̀ mi rere.
Olúwa ṣe ọ̀nà ọmọ mi ní rere. Tọ́lọ́run bá ti ṣọ̀nà wa àtàmọ́ ní rere, èèyàn ń pẹ́ láti dìde, èèyàn ń pẹ́ láti ṣe rere. Ọmọ pàápàá ò ní pẹ́ láti ṣe tán léwèé, èèyàn ò ní pẹ́ láti jọ́njẹ ọmọ tọ́lọ́run bá ti ṣọ̀nà èèyàn ní rere. Praise the living Jesus. Mo gbàdúrà ẹ̀mí tí ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, tọ́lọ́run máa fi ṣọ̀nà á ní rere, ẹ̀mí máa gbé wọ̀ wá lórúkọ Jésù. Àdúrà yẹn ṣe pàtàkì, mummy, daddy. Olúwa ṣe ọ̀nà mi ní rere. Olúwa ṣe ọ̀nà mi ní rere, ó ṣe pàtàkì. Ní gbogbo ìgbà la gbọ́dọ̀ máa gbàdúrà yẹn. A gbọ́dọ̀ máa gbàdúrà yẹn ní gbogbo ìgbà. Ká dẹ̀ máa ṣoore pẹ̀lú ẹ̀. Ẹni tọ́lọ́run bá fẹ́ ṣe ọ̀nà ní rere, òun náà gbọ́dọ̀ ṣoore. Ọ̀nà wa òkè lọ́wọ́ fúnni máa ń ṣe kí ni o, òkè lọ́wọ́ fúnni máa ń wà. Ṣé kìí ṣe múwá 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 làwa ń retí? Ẹni tó bá ń retí múwá múwá, ìsàlẹ̀ lọ́wọ́ máa ń wà. Ṣùgbọ́n tó bá ń retí láti fún èèyàn, kì í ṣe gbogbo ẹ̀ lówó o, kì í ṣe gbogbo pé kéèyàn fífúnni náà, kì í ṣe gbogbo ẹ̀ lówó o. Ìmí oore ṣíṣe ni o, ìmí ìgbà níyànjú, ìmí ọ̀rọ̀ téèyàn máa sọ fẹ́lòmíràn tó ti jókòó tẹ́lẹ̀, tó bá gbà níyànjú, á gbé dìde, á fún ní ìfọ̀kànbalẹ̀. Ọ̀rọ̀ tẹ́lòmíràn bá sọ, ó máa ṣe kí ni, ó máa gbé lòmíràn rò. Ọ̀rọ̀ wo làwa ń sọ? Ṣé ọ̀rọ̀ wa máa ń já àwọn ẹlòmíràn kúlẹ̀ ni, àbó máa ń gbé wọn ró ni? Ọ̀rọ̀ ẹnu wa, kí la fi ń ṣe pẹ̀lú àwọn èèyàn? Ṣé fún rere ni àfún fún ìyanu? Tí a bá rẹ ẹni tó jẹ́ pé ó tiẹ̀ ti dé stage pé kò sí èmi nínú ẹ̀, tá a bá sọ̀rọ̀ yìí sí ẹ̀mí inú ẹ̀, á ṣe kí ni, á sọ jí. Ìwọ mà tó ń jẹ́ níjọ́ Friday yẹn, kó ìjọ tó máa dí ọ̀dọ̀ abáyé lọ́lọ́run ti fi ran ẹ̀wọ̀n mi. Ìjọ tó ń join wa gangan gangan lọ́lọ́run ti fi ran ẹ̀wọ̀n mi. Ìjọ tá a ṣe ṣọ́ọ̀rù àfilídìí ṣọ́ọ̀rù lágbè àtàṣetán ló sọ pé mummy, ìran tí mo rí yẹn, ìsálẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni màá nílò tán. Bẹ́ẹ̀ tí mo fi ń yẹ pé torí pé ó ti wọnú orí òkè yìí, kò lè kú. Ìgbà tí ìyá ẹ̀kú tẹ́gbẹ́ ẹ̀kú tó ń sọ, mo nítorí pé ó ti wọ bí ìbá ẹsẹ̀, mo ní ò lè kú. Mo dẹ̀ ń gbàdúrà all the time. Ìgbà tọ́lọ́run dẹ̀ máa ṣe bó ṣe ń ran nìyẹn pé òun lálàá, bá ṣe gbàdúrà tán níjọ́ yẹn, òun lálàá pé Ọlọ́run wọ̀ òun ní aṣọ yẹ́lò, ó ń pààrọ̀ aṣọ ọrùn òun, ó wá fún òun láṣọ white, paṣọ white yìí, ó ń gbé ẹsẹ̀gbẹ́ kan pé wọn ò tí ì fìyẹn lé òun lọ́wọ́. Mo lọ́lọ́run fẹ́ kó gbé ìgbà ayé ìwà mímọ́, ṣùgbọ́n ẹ̀mí ikú ti ṣe kí ni o, ó ti lọ. Gbé ìgbà ayé ìwà mímọ́ kó lè jẹ́ ti Ọlọ́run, kọ́lọ́run lè wọ̀ láṣọ white ògo látòrí tẹ̀ wá. Ṣùgbọ́n bó ṣe ń bẹ̀rù tó bẹ́ẹ̀ ni mo ń ṣe kí ni o, mo ń encourage ẹ̀. Ṣáwa ń fi ọ̀rọ̀ ẹnu wa já ẹlòmíràn bọ̀ ni àbá fẹ́ encourage wọn? Iṣẹ́ tọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́ bá ṣe wà yí o, gbogbo ọlọ́run gbéṣẹ́ lé lọ́wọ́ o, everybody. Òun ló ṣe sọ pé wa ká lọ sí gbogbo ayé, ká lọ ṣe kí ni o, ká lọ wàásù ọ̀rọ̀ náà. The way tọ́lọ́run fi gbéṣẹ́ lé ẹnìkankan lọ́wọ́ ó yàtọ̀ síra wọn. Ẹ já dìímú.
Ẹ má rò pé a kàn ń wá sórí òkè lásán ni o. Àwa lásán, àwa torí tara wa nìkan, àwa torí àwọn ẹlòmíràn. Ó lẹ́yìn tó bá rí ìgbàlà, kó dìde fún kí ni o, fún ìgbàlà ẹlòmíràn. A ṣe ń rí ìgbàlà tá à ń rí ìyanu lórí òkè, àwọn wo náà là ń rí pé ó wà nínú ìṣòro kan? Sábà tiẹ̀ mọ́ bá ṣe máa yanjú, ẹ mú wọn wá síwájú Ọlọ́run. Ọlọ́run ìmọ̀ ló máa ṣe kí ni o, ló máa yanjú ìṣòro wọn. Ọ̀run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Praise the living Jesus. Ẹ wá wo nǹkan tí Lébá tí máa yẹn ṣe. Ó dọ́dọ̀ Lébánì tán, Lébánì dẹ̀ gbà á. Lébánì sì wí fún pé, "Egungun mi ní ẹran ara ní ara mi nìwọ ń jẹ́ tòótọ́." Ó sì bá jókòó níwọ̀n oṣù kan. Ẹ wá wo ibi tó kún ẹ̀ ní wàhálà. Lébánì sì wí fún Jákọ́bù pé, "Ìwọ wà máa sìn mí ní asán bí? Nítorí ìwọ ń ṣe arákùnrin mi. Èèló ni owó iṣẹ́ rẹ? Wí fún mi, wí fún mi." Kí ló yẹ kó sọ ní àkókò yẹn? Ṣebí téèyàn bá lọ síbi iṣẹ́, tó bá fẹ́ béèrè fún iṣẹ́, tó bá fẹ́ béèrè pé èló ló fẹ́ gbà, tó bá tiẹ̀ lè sọ pé torí pé ó jẹ́ ẹni tó jẹ́ family ẹ̀, oye tó bá lágbára, ẹ máa ṣe kí ni o, ẹ san fún mi, kò ní wọnú ẹrú tó wọ̀ yẹn. Pẹ̀tí kí ni Lábánì sì bí ọmọbìnrin méjì. Orúkọ ẹ̀gbọ́n máa jẹ́ Líà, orúkọ kejì sì máa jẹ́ Rákẹ́lì. Ojú Líà kò ní ẹwà, ṣùgbọ́n Rákẹ́lì ṣe arẹwà, ó sì wù ú ni. Jákọ́bù fẹ́ Rákẹ́lì, ó sì wí pé, "Èmi ò sìn ọ́ ní ọdún 7. Ta ló rán ọ níṣẹ́?" Torí pé téèyàn bá ti tan èèyàn, nǹkan tó máa ń farahàn nìyẹn. Nǹkan tó yẹ, ìgbésẹ̀ tó yẹ kó gbé ló máa gbé, ọ̀nà tó yẹ kó, nǹkan tó yẹ kó sọ ló máa sọ. Ó fúnra ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ sínú ìwọ̀fà àfọwọ́fà, fúnra ẹ̀ ló fa àfọwọ́fà ọkọ.
Àfọwọ́fà àfọwọ́fà fún ara rẹ̀ ni.
Fúnra ẹ̀. Tó bá tẹ̀ ní kó máa sanwó iṣẹ́ fóun, owó iṣẹ́ tó ń sọ fún yẹn, á sanwó orí níbẹ̀. Owó orí náà ni kó san. Ṣé iṣẹ́ náà ni kó fi sanwó orí?
Sanwó orí.
Ṣé iṣẹ́ ló yẹ kó fi sanwó orí? Odindi ọdún 7, kò tí dárúkọ ọdún kan. Kò sí nǹkan tí èèyàn gbìn tó ní ká o, mummy, daddy. Ó náà ló jẹ́ ká máa ṣe kí ni o, ká máa gbìn rere, ká máa ṣe rere.
Èrú yẹn náà ni.
Téèyàn bá ti ṣe èrú, èrú náà ló máa ń bọ́ sí.
Ní sì tì lẹ́yìn lọ.
Tó bá ti lè ṣe nǹkan tó da ibẹ̀, lọ́dún ní nǹkan téèyàn gbìn ló máa ká.
Bẹ́ẹ̀ ni.
Fúnra ẹ̀ ló kó rẹ̀ sínú wa, fúnra ẹ̀ ló di ẹrù lé ara ẹ̀ lórí. Ó ní màá sì fọdún 7 torí obìnrin ẹyọ kan. Ṣé ìsìn náà fi ń fẹ́ yàwó àbí owó orí? Àbí kò rí ẹyin Abraham tó yẹ pé owó orí ló fún ẹyin, ló fún ọmọ ọ̀dọ̀ ẹ̀ kó lọ fi fẹ́ yàwó wá, kó lọ fi fẹ́ yàwó fún ọmọ òun, fún bàbá ẹ̀.
Ọmọ òun wá.
Kì í pé bóyá wọn ní kó lọ kí ọmọ ọ̀dọ̀ lọ síbẹ̀ kó lọ sìn wọ́n. Kò ní kó lọ síbẹ̀ kó lọ sìn wọ́n. Owó orí náà fi ń ṣe kí ni o, owó orí náà fi ń sọ Náà fi ń fẹ́ yàwó.
Wọ́n fi fẹ́ ìyàwó.
Dowry is compulsory. Nǹkan tó tẹ̀ tí wọ́n ṣẹlẹ̀ ní pé kò tí gbàdúrà, ó kò rí pé ó fẹ́ràn ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ wa náà la gbọ́dọ̀ careful láàrin yẹn. Ẹni ìyàwó tọmọ bá mú wá sílẹ̀, ẹni ọkọ tó ọmọ bá mú wá sílẹ̀, ẹ jọ̀ọ́ mummy, daddy, ẹ já gbàdúrà, ẹ já sọ sínú àdúrà. Ẹwà kọ́ ni ó ṣe pàtàkì. Téèyàn bá fẹ́ ìyàwó, ní ìyàwó téèyàn bá fi jó fẹ́, ìran ló máa ṣe kí ni?
Wọ́n ló máa wò lọ.
Ṣùgbọ́n tá a bá ti gbàdúrà, tá a fi lé Ọlọ́run lọ́wọ́, ó máa fún àwọn pàápàá ní kí ni o, nífọ̀kànbalẹ̀, ní ìsinmi. Ó máa fún wa ní ìsinmi, ó máa fún wa nífọ̀kànbalẹ̀ pé yes, Ọlọ́run ṣe kí ni o, ó wà ní ìgbésẹ̀ tọmọ mi máa gbé. Àtẹ̀ tí ṣe wedding fún ọkọ á máa balẹ̀. Ìyàwó mìíràn, Ọlọ́run á fẹ́ kẹ́ ṣe pàápàá, kó fẹ́ kẹ́ pariwo. Tó bá ti gbàdúrà, Ọlọ́run máa ṣe kí ni ó máa tọ́ yín sọ́nà. Ẹ má pariwo o, báyìí báyìí nìkan ẹ ṣe o. Ṣùgbọ́n tó ẹgbẹ́ ìtọ́ máa pariwo, ẹ̀mí máa sọ fún yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàdúrà, báwo la ṣe fẹ́ mọnú Ọlọ́run? Báwo la ṣe fẹ́ mọ ètò Ọlọ́run? Ètò Ọlọ́run ṣe kí ni o, ó ṣe pàtàkì fún ayé wa. Mo lè rántí first mom nígbà yẹn, ó ní di 3 days mo lọ lò lórí òkè. Ìgbà tó máa délẹ̀ mi, Ọlọ́run sọ fún mi pé ohun tó máa ṣẹlẹ̀ ni pé everything tó bá fẹ́ ṣe, kí n jẹ́ kó ṣe é, ṣùgbọ́n kò gbọ́dọ̀ lọ ṣe ìyàwó yẹn nílé ẹ̀gbọ́n ọkọ mi, ilé wa ló gbọ́dọ̀ ti ṣe. Tó bá ti lọ ṣe, kó bá ti kúrò nílé wa láti lọ ṣe níbòmíràn, kí n gbàgbé pé ó máa bímọ láyé.
Tí bá béèrè lọ́wọ́ Ọlọ́run kọ́?
Olódùmarè o.
Ọkọ mi dẹ̀ ní ó like first born wọn yẹn gan. Ohunkóhun tó bá ní kó ṣe ló máa ṣe. Ó lè sọ pé Ọlọ́run ti rí pé ó máa sọ pé ibẹ̀ ni kó máa lọ ṣe kí ni o, kó lọ ṣe wedding yẹn. Ó dìídì sọ fún mi, ó ní kí n gbàgbé pé ó máa lọ́mọ láyé tó bá lọ ṣe kúrò, tó bá kúrò nílé wa láti lọ ṣe ń bò mìíràn.
Yìí máa béèrè o.
Ìbéèrè ṣe kí ni o, ó ṣe pàtàkì.
Ṣe pàtàkì.
Ìbéèrè ṣe pàtàkì. Mummy, daddy, àwọn ìgbésẹ̀ tá à ń gbé, iṣẹ́ tá à ń ẹ wo iṣẹ́ téèyàn máa ṣe, ó gbọ́dọ̀ béèrè o. Táìpọ̀ gbàdúrà ní ẹ̀mọ́ máa tọ́ sọ́nà, sọ pé kó sanwó iṣẹ́ fún ẹ. Oye tó bá lágbára kó máa san fún ẹ. Táìpọ̀ ṣoṣù. Ó lè jẹ́ àwọn ẹran tó ń sìn yẹn pàápàá ló máa ṣe kí ni o, kò ní kó ẹran kéékèèké wá sí padà sílùú ẹ̀. Ó lè jẹ́ àwọn ẹran tó ń bí yẹn, ó lè sọ pé bóyá ẹran tó bá bí ní 10 lóṣù, òun á máa kó méjì fún un. Tó náà máa ṣe di oníkíni o, ẹlẹ́ran nìyẹn. Kì í ṣe àwọn kéékèèké tó gbó tó ṣẹ̀ ń kó bọ̀. Nígbà tó rí ti nígbà tó pàdé Sọ́ọ̀lù ọ̀gá ẹ̀ta ẹni tó fèrú gba ìbùkún ẹ̀, kí ló ń ṣe? Ẹ̀ẹ̀méje ló dọ̀bálẹ̀. Orúkọ Fèrú gba ìbùkún, ó ti fọ àfọ́fà àfọ́fà.
Dọ̀bálẹ̀.
Ẹ jọ̀ọ́ mummy, daddy, ẹ jẹ́ ká ṣe kí ni o, ká jẹ́ kí ẹ̀kọ́ èkó yé wa. Anything tá a máa ṣe, anything. Ọmọ mìíràn ní ìkọ ìṣẹ̀dá ò pariwo. Bẹ́ẹ̀ ni ọmọ mìíràn dẹ̀ ní ẹ̀ bá pariwo, kò sí nǹkan tó máa ṣe kí ni o, tó máa ṣẹlẹ̀. Tí sọ̀rọ̀ dọ́tà mi gbà yẹn, ṣe ni mo tẹ̀ ń sọ pé àní pariwo, pé ká kọ́kọ́ ẹ̀kọ́ jẹ́ ká ṣe sitting room prayer ní kọ́kọ́ ṣe engagement nínú yàrá, nínú sitting room. Lólóhùn ò lè gbà. Mo wá torí ẹ̀ lọ gbàdúrà tọ́lọ́hùn kó tó tọ́ mi sọ́nà. Ó ní kò sí bó ṣe òǹkà ṣe pa. Ó ní mẹ́tẹ̀ẹ̀ta tó fẹ́ ṣe kí n jẹ́ kán ṣe. Àti church wedding o, àti engagement o, àti introduction, ṣùgbọ́n kó jẹ́ ilé wa náà máa ti ṣe. Mummy, daddy, a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run ká bá ṣe kí ni o, ká bá kó sínú wàhálà.
Wàhálà.
Ká bá kó sí wàhálà. Ìyàwó mi máa wọnú ilé, inú ilé wa, ilé yẹn máa tòrò. Bẹ́ẹ̀ ni ìyàwó mìíràn máa wọ ọbẹ̀, ó máa jẹ́, ó máa dalé because kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run á ràn án lọ́wọ́. Ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ nínú ayé, àní ṣàfọ́fà lórúkọ Jésù.
Amen.
Nígbà tó ló fẹ́ sin èèyàn fódìdí ọdún 7. Ọdún 7, ẹ wo ọdún 7, wọ́n ní ọdún 7 kò tẹ̀ jẹ́ kankan lójú ẹ̀. Wọ́n ló dàbí ọjọ́ mélòó kan ní ojú ẹ̀.
Torí Rèbékà. Rákẹ́lì.
Nítorí pé ó fẹ́ Rákẹ́lì. Ìfẹ́ máa ń fẹ́yàn lójú. Ìfẹ́ tó bá dẹ̀ fẹ́yàn, tó bá fẹ́yàn lójú, kí ló máa ń ṣẹlẹ̀? Kí ló máa ń result sí? Ẹ wo nígbà tó wá ṣe, ó ṣàtì ó sì ní ọjọ́ 7 tán.
Result sí nǹkan tó Tó méje.
Ó wá ní òun fẹ́ ṣe wedding. Tẹ́ bá rí i pé wedding, marriage is compulsory. Ó lè jẹ́ parlour, ó lè jẹ́ church, ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ kíni, ó lè jẹ́ engagement. Ó lè lọ sí engagement kó jẹ́ pé tàbí kó lọ kó sanwó orí. Ó lè gbé owó orí wá sí parlour. Kì í ṣe marriage tọ́lọ́run bá ti sọ pọ̀, kì í ṣe rẹpẹtẹ ló matter. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ marriage èyí tó bá ṣe rẹpẹtẹ ló ń kọ̀ sí wàhálà. Ṣùgbọ́n marriage kan lánàá bí mo dẹ̀ ṣe ń gbọ́ báyìí, ẹ̀mí inú mi dẹ̀ ń sunkún nínú. Ìjọ tó ń ṣe wedding lógún gbà wọnú ìdílé yẹn, Ọlọ́run ló dẹ̀ so ọkọ àti ìyàwó yẹn papọ̀. Mo dẹ̀ ń pity ìdílé yẹn lánàá nígbà tí mò ń gbọ́.
Owó ẹ̀rù.
Inú mi dẹ̀ ṣe kí ni ó rẹ̀wẹ̀sì gan seriously.
Líà ló lọ fún.
Bẹ́ẹ̀ pé wọ́n gbàdúrà kí family ìyàwó tàbí family ọkọ gbàdúrà, wọn ò ní jọ́ kán ṣe wedding rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn. Ìjọ tán ṣe wedding lógún gbà wọnú ayé wọn. Kò ju 6 months ní wàhálà bẹ̀rẹ̀. Mo dẹ̀ gbàdúrà gbogbo ẹnikẹ́ni nínú àwọn ọmọ wa tí Sátánì wọnú marriage wọn, ọ̀run á fi iná àti àrá á fi rún jáde in the name of Jesus Christ.
Amen.
Ọ̀run á fi iná àti àrá á fi run gbogbo ọwọ́ òkùnkùn tó wọ ìgbéyàwó àmọ́ wa, á rún jáde lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ.
Amen.
Gbogbo àwọn ọmọ wa wọn ò ní ṣìyàn in the name of Jesus Christ.
Amen.
Ẹ wá wo nǹkan tí ẹ̀tàn máa ń ṣe o. Wọ́n ló sì ṣe ní òwúrọ̀, wò ó, ó jẹ́ Líà torí pé òun ti tan àwọn èèyàn, ó ti tan ìkejì ẹ̀. Kí náà ṣe fóun náà? Ẹ̀tàn náà fi mú ẹ̀gbọ́n fún un.
Ọ̀nà náà fún un.
Ẹ̀tàn ní ohunkóhun tá a bá ṣe la máa jèrè ẹ̀. Ẹ̀tàn náà fi ń fún lẹ́gbọ̀n. Ayé àtijọ́ dẹ̀ ní kò síná, Lẹ́yìn tó máa rí ojú ẹ̀, ìgbà tílẹ̀ máa mọ́ lórí pé ẹni tó wà ní tóun gbé tíra kì í ṣe ẹni tó ń fẹ́.
Ẹni tó nítorí SS.
Torí pé ó ti fira ẹ̀ sínú ogun 7 years. Ẹ̀yìn bàbá ìyàwó wa sọ pé ẹ̀gbọ́n ò ṣáájú àbúrò lọ, àbúrò ò ṣáájú ẹ̀gbọ́n lọ.
Ẹ̀gbọ́n
Ó ti ṣe òfin ọdún 7 mìíràn, good 14 years ló fi Fẹ́yàwó.
ọdún tó wá sí.
Ìgbà tó ṣẹ̀ ní 14 years yẹ ṣe wá sí ló wá sọ pé ìgbà lòun fẹ́ pèsè fún ilé òun. Ìgbà 14 years, 14 years, ẹ pé Ọlọ́run ló mọ iye ẹran tí bá ti ní, tí bá yẹn bá tẹ̀ ló tó máa fún, bí ẹran ló ń fún, kó fún lágùntàn lónìí, kó fún ní ewúrẹ́ lọ́la, kó fún ní màálù lọ́tùnla. Ọlọ́run ló mọ nǹkan tí bá ti dà láàárín 17, 14 years yẹn. Ló ṣe sọ pé gbà mo fẹ́ pèsè fún ilé òun. Lébàdàn dẹ̀ rí pé ńgbà tó dé ọ̀dọ̀ òun lòun ní ànítọ́ta ní ṣẹ́kù, torí pé ọmọ ológo ni. Ó ṣe wá sọ pé kó tí bá òun ṣe kí ni o, kó bá òun ṣiṣẹ́, òun á sanwó ọ̀yà fún un. Ẹran wo ló fẹ́ kó jáde kó jọ láàárín ọdún 6? Ẹran tó kókó ẹran 20 years jọ, ẹ mọ bó ṣe máa ti tóbi tó, wọ́n máa ṣe dàgbà tó. Àfọ́fà ẹlòmíràn ló jẹ́ kí ẹlòmíràn wà lójú kan. Àfọ́fà iṣẹ́ tẹlòmíràn lọ ṣe ló jẹ́ kó má ti rí ògùn ẹlù. Àfọ́fà ilé tẹlòmíràn lọ yà ló dá ẹlòmíràn dúró, ní ò jẹ́ kó ṣe kí ni, kó ti gòkè, ní ò jẹ́ kó ti gòkè. Tó náà gbọ́dọ̀ gbàdúrà pé Olúwa jọ, gbogbo ẹ̀mí àfọ́fà nínú ayé mi, kọ́ lọ́ọ́ kó ṣe kí ni o, kó gbà lọ́wọ́ wa.
Amen.
After tó ṣe ti san ọdún 7 mìíràn, lọ́sẹ̀ tó wá fún ní kí ni o, lọ́sẹ̀ wá fún ní Rákẹ́lì.
Ọkùnrin Rákẹ́lì.
Wọ́n ti fún ní Rákẹ́lì tán, ó tún wá fẹ́ràn Rákẹ́lì ju kí ni o, ju Líà lọ.
Ilé àlọ́.
Ó tún wá kórìíra ẹ̀. Ọlọ́run dẹ̀ wọ́n ní nígbà tó Olúwa rí i pé ó kórìíra Líà, Olúwa ní Olúwa sì ṣí ní inú, ṣùgbọ́n Rèbékà yàgàn.
Yàgàn.
Ó ṣí nínú, Rèbékà yàgàn títí yẹn fi bímọ mélòó? Ó bímọ mẹ́rin. Rèbékà ò tí bí ẹyọ kan. Kí ló dé ń fà á? Torí pé ìyàwó tó fẹ́ nìyẹn, ègún yẹn dẹ̀ wà nínú ìdílé wọn. Ẹ wo Abraham náà, ó bẹ̀bẹ̀ kó tó ṣe kí ni o, kíyàwó ẹ̀ tó lóyún.
Kó tó lóyún.
Ẹ wo ọdún tó fi bẹ̀bẹ̀. Ẹ ti wo ẹyin Isaac náà, ó ti bẹ̀bẹ̀ náà kíyàwó ẹ̀ tó ṣe kí ni o,
Ìyàwó ẹ̀ kó tó lóyún.
Bàbá ẹ̀, ó dà pé 24 or 25 years bàbá ẹ̀ tòun 20 years.
Ẹ̀gún yẹn ràn lọ, ó ràn lọ.
Kó tó fi lóyún. The same thing náà ló ti ń ṣẹlẹ̀, torí pé ègún yẹn wà nínú ìdílé wọn. Tó wá pé kò ṣe èrú ni kó náà ti deceive èèyàn, wọn ò ní deceive ẹ̀, torí Rákẹ́ yẹn gangan ni ìyàwó tó ṣe kí ni o, tó lóun yàn fún un. Ṣùgbọ́n torí pé òun náà ti deceive, dandan náà ni kéèyàn ṣe kí ni o, kéèyàn jèrè nǹkan tó ká. Ègún yẹn wá wà lórí ẹ̀, ègún yẹn náà tún wá rọ̀ lórí òun títí tí títí ẹyẹ ẹgbẹ́ ẹ̀ fi bímọ méjì mẹ́rin. Nígbà tó ní ẹ̀ tí máa bí karùn-ún, ó ti mú èso wálé, ọmọ ẹ̀ ti mú èso wálé, ó ti lọ gbẹ èso lọ́wọ́ ẹ̀. Ó ní kó fóun léso, olóhùn á fún òun, á fún kọ́kọ́ ẹ̀ wá sí sọ́dọ̀ ẹ̀ lónìí. Ó ti lóyún karùn-ún, ó ti bímọ karùn-ún. Praise the living Jesus.
Hallelujah.
Olúwa ràn á lọ́wọ́.
Amen.
Gbogbo ọ̀nà wa, ẹ jẹ́ ká fi everything lé Ọlọ́run lọ́wọ́, ká gbàdúrà. Ó kọ́ bí ó kọ́ bímọ àkọ́kọ́, ó sọ ní Rúbẹ́nì, ó ń torí pé Olúwa yóò wo ìyá mi tòótọ́. Gbogbo àwọn tó ń bí yẹn, òun ló sọ ọ́ lórúkọ o. Jákọ́bù ò tiẹ̀ rí tiẹ̀ rò, kò rí tiẹ̀ rò síbẹ̀ náà, ó ń ṣàlóyún ni, torí pé Ọlọ́run ṣíjú àánú wò. Kí lèèyàn nílò nínú ayé? Òun ni àánú Ọlọ́run, òun ni àánú Ọlọ́run. Tọ́lọ́run bá ti lè ṣíjú wo èèyàn, òun lolúwa sì rí pé ó kórìíra ní à, Olúwa sì ṣí ní inú. Tọ́lọ́run bá ti lè, téèyàn bá ti rí àánú gbà níwájú Ọlọ́run, ohun gbogbo téèyàn dá lé, ó máa ṣe kí ni o, ó máa ṣe déédéé.
Máa ṣe rere.
Báwo náà lè rí àánú gbà? Àwọn tó ń ṣe kí ni o, tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, tó ń gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, tó ń rìn ní ìwà pípé pẹ̀lú Ọlọ́run. Ẹni tó bá fẹ́ gbé ìgbésẹ̀ tó béèrè lọ́wọ́ Ọlọ́run kò lè rí àánú gbà o. Àánú ò lè farahàn, ṣùgbọ́n tó bá ti lè béèrè lọ́wọ́ Ọlọ́run, tá a béèrè fún ìtọ́ni, àánú yẹn máa farahàn. Tó náà a máa ti gbàdúrà gbogbo ìgbésẹ̀ tá ti gbé, ìgbésẹ̀ tá ti gbé tó fún wa sínú oko ẹrú, tó fà á máa sínú oko ẹrú, a máa béèrè fún àánú pé kọ́lọ́run kó fi àánú ṣe kí ni o, kó fi àánú bá wa tún ṣe. Ọlọ́run rà padà ń bẹ láàyè síbẹ̀.
Ọlọ́run rà padà ń bẹ láàyè, á dẹ̀ ra wa padà lórúkọ Jésù. Ó ló sì tún lóyún, ó sì bímọ ọkùnrin kan, ó sì wí pé nítorí tí Olúwa ti gbọ́ pé wọ́n kórìíra mi, nítorí náà ló ṣe fún mi ní ọmọ yìí pẹ̀lú. Ó sọ orúkọ ẹ̀ ní
Ní Símónì.
Òun ló sọ orúkọ ẹ̀ o, kì í ṣe Jacob ló sọ lórúkọ o.
Ṣe Jacob.
Kì í ṣe Jacob ló sọ lórúkọ, ó ló sọ lórúkọ. Ó ló tún lóyún mìíràn, ó sì bímọ ọkùnrin kan, ó sì pé nígbà yìí ni ọkọ mi yóò fẹ́ faramọ́ mi.
Faramọ́ mi.
Ní kó torí ẹ̀ faramọ́, nítorí pé mo bí ọmọkùnrin mẹ́ta fún un. Nítòótọ́, ó ṣáà sọ orúkọ ẹ̀ ní Léfì. Ó sọ orúkọ ẹ̀, òun ló ń sọ ọmọ lórúkọ.
Léfì.
Bàbá ò tẹ̀ rí tiẹ̀ rò, Rèbékà tó dẹ̀ rí tiẹ̀ rò náà dẹ̀ ní, àbí Rákẹ́lì tó rí tiẹ̀ ẹni òrí ní olóyún yìí, ó ní olóyún yìí.
Rákẹ́lì.
Gbogbo ohun téèyàn bá ṣe lèèyàn máa ṣe kí ni o ló máa gbìn. Òun ló ṣe jẹ́ dandan fún wa, A gbọ́dọ̀ gbogbo nǹkan tá a bá gbìn la máa ká.
Tó gbìn ló ká.
Òun ló ṣe la gbọ́dọ̀ ṣọ́ra, a gbọ́dọ̀ kórìíra èèyàn.
Bẹ́ẹ̀ni o.
A gbọ́dọ̀ kórìíra ẹlòmíràn. Orogún mìíràn báyìí á máa kórìíra ọmọ orogún ẹ̀. Ló dẹ̀ ṣe ń kórìíra ọmọ orogún yẹn, ọmọ tiẹ̀ ń lọ sílẹ̀, àwọn orogún tó ń kórìíra dẹ̀ ṣe rere.
Ó dẹ̀ ń ṣe rere.
Ó ń ṣe rere. Wọ́n ní ẹni tọ́lọ́run fi ré tó fẹ́ fi ré, onítọ̀hún yọra ẹ̀ lẹ́nu. Ṣùgbọ́n tó bá ní inú kan pẹ̀lú gbogbo ènìyàn, tó kórìíra èèyàn, ló ṣe ní ká má ṣe jẹ́ kí ìkorò kó hù jáde nínú ọkàn wa sí kíni o, sí ẹnikẹ́ni. Ká ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, kí àánú lè ṣe kíni o, ká lè rí àánú gbà. Tó bá ń kórìíra, ó wà níbì kan, òun kórìíra ọmọ ọlọ́mọ, òun lọ ọmọ ọlọ́mọ bó ṣe wù ẹ́, òun ṣe ìfẹ́ inú ẹ̀ sọmọ ọlọ́mọ, ó dẹ̀ bímọ. Gbogbo nǹkan téèyàn gbìn níbi tó wà yẹn, wàá lọ ká níbi tọ́mọ yẹn bá lọ. Àwọn ọmọ yẹn máa lọ ká níbẹ̀, ó dẹ̀ sí níbẹ̀, ó sí níbẹ̀, ó máa lọ ká. That is why la gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ wà pẹ̀lú ẹ̀mí mímọ́ ní gbogbo ọ̀nà wa. A gbọ́dọ̀ jẹ́ kí a máa ṣe kí ni o, ká máa ṣe ìfẹ́ Ọlọ́run, ká máa tẹ́, ká máa ṣe kí ni o, ká máa ṣe ìfẹ́ Ọlọ́run, ká máa ṣe kí ni o, ká máa ṣe jẹ́ kí ká máa ṣe ibi sí ẹlòmíràn. Ohunkóhun tá a bá gbìn la máa ṣe kí ni o, la máa ká. Ohunkóhun tá a bá gbìn la máa ká. Kí là ń ṣe pẹ̀lú àwọn ọmọ ẹlòmíràn? Kí ni ìwà wa pẹ̀lú àwọn ọmọ ẹlòmíràn? Kí ni èrò wa pẹ̀lú ọmọ ẹlòmíràn? Kí ni ìfẹ́ wa pẹ̀lú ọmọ ẹlòmíràn? Kí là ń fẹ́ pẹ̀lú ọmọ ẹlòmíràn? Rere tá a bá ṣe fún ẹlòmíràn la máa ká o. Ohunkóhun tá a bá gbìn a máa ká. Èèyàn lè gbin iṣu kó ká ata ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni èèyàn lè gbin ata kó ká ọsàn níbẹ̀, kò possible. Ohunkóhun tí èèyàn bá gbìn ló máa ká. Tó náà wá tá a wà nínú Kristi, ẹ jẹ́ ká máa gbìn nǹkan rere. Iṣẹ́ torí òní o, torí àwọn ọmọ wa ni, torí àwọn èso tá fi sílẹ̀, torí ọmọ ọmọ ni tá fi sílẹ̀. Tá bá ti gbin rere níbikíbi táwọn ẹ bá dé, wọ́n máa máa rí àánú gbà. Àánú yẹn máa máa fọhùn nínú ayé wọn. Àánú yẹn á máa fọhùn nínú ayé wọn, ò ní bá ìjákulẹ̀ pàdé. Ẹ má rò pé àwọn ẹ̀ ṣì kéré o. Ohun tá a bá gbìn, ohun tó bá gbìn
La máa ká o.
Ohun tó bá gbìn ni wọ́n ó ká. Ìbá jẹ́ búburú, ìbá jẹ́ rere, A máa ka.
Rere.
Mọ́mì, kí là ń gbìn? Dádì, kí là ń gbìn? Sísà, kí là ń gbìn? Kí là ń gbìn? Tí ẹlòmíràn bá ti wọlé ọkọ, tọmọ mìíràn bá ti wọlé ọkọ, kò sí ètò kan pẹ̀lú ẹbí ọkọ, àfi ẹbí ẹnìkan ni. Kò sí ètò kan pẹ̀lú ẹbí ọkọ. Tí àwọn ẹbí tó ń bí ọkọ yẹn, ṣé wọn ń ṣèyàn? Tó bá tẹ̀ ti lè ṣe bẹ́ẹ̀ yẹn, the same thing ló máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. The same thing ni ọmọ tiẹ̀ náà ní ọkọ ọmọ ẹ̀ náà máa ṣe, tàbí ìyàwó ọmọ ẹ̀ máa ṣe fún un. Side tiẹ̀ náà ló náà máa fẹ́ràn, kò ní fẹ́ràn side ibi kejì tó lọ ṣe kí ni o, tó ti lọ fẹ́ kọ, torí pé nǹkan tí ìyá ẹ̀ ṣe ni. Tó bá hate ìyá ọkọ ẹ, má rò pé bóyá o ṣe lásán o. Àwọn ọmọ, àwọn ìyàwó ọmọ ẹ náà máa ṣe kí ni o, ó máa hate ẹ.
Sàǹbọ̀. Máa gbẹ̀san.
Ó máa gbẹ̀san, kò sí èrè wà ń bẹ̀. Kan tí mo tẹ̀lé fi ṣe example, mo lè ṣe example ayé mi.
Pọ̀.
Ìyá ọkọ mi, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yẹn, mo fẹ́ràn títí tó fi kú. Tí bá bímọ, mo prefer pàápàá pé kó wá bá mi tọ́mọ dé, because táìpù tó máa jọra kó tí bómi omi yẹn máa hó o, ṣùgbọ́n ó máa fún táyé pé kò ní sí omi kankan nínú aṣọ yẹn.
Kó tó jóra fún mi. Ẹ dẹ̀ lè rí pé kí kankan ṣẹlẹ̀ láàárín èmi àtọkọ mi, kí ìyá ọkọ mi gbé ọkọ mi láíláí. Kò ní gbé láíláí. Ah, mo wá rò pé ìyá yìí, ìyá kan ló jẹ́ fún mi, ṣùgbọ́n ó dìwé tó fi ṣe, òun náà dẹ̀ máa sọ, Ọlọ́run dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ yẹn, mo rí gẹ́gẹ́ bí ìyá. Kò sí nǹkan tí màá ṣe fún ìyá mi náà tí mi ní ṣe fún. Ìgbà tó kú, mo jèrè ẹ̀. Ìṣọ̀rọ̀ ẹnu owó tí mo gbà lẹ́yìn ìgbà tó kú, mo mọ nǹkan tí mo fi ṣe tí mo sì ń rí di àárọ̀ yìí. Èmi náà dẹ̀ pinnu nígbà yẹn pé nǹkan tó lè mú tíyà ọkọ mi mú mi báyìí, kò síyàwó ọmọ tí mo ní, máa sọ wọ́n di ọmọ.
Ọmọ sáré.
Ọlọ́run dẹ̀ fún mi lóore ọ̀fẹ́ yẹn, torí nǹkan téèyàn bá pinnu lèèyàn máa ṣe kí ni o, èèyàn máa jèrè. Mi ò ní kò síyàwó ọmọ kan tí mo rí gẹ́gẹ́ bí ìyàwó, kò dẹ̀ síyàwó ọmọ mi kan tó rí mi gẹ́gẹ́ bí ìyá kan. Tó náà, ẹ jẹ́ ká gbìn nǹkan rere, kì í ṣe torí òní, torí ọ̀la. Tó bá ní ò jẹ́ kí ọkọ ẹ fún ìyá ọkọ ẹ ní oúnjẹ, ìwọ náà máa retí o, kò sóúnjẹ fún ẹ náà lọ́la. Kì í ṣe pé tó bá ní ọkọ ìyá ìyàwó ẹ ò ní jẹ́ kó tọ́jú ẹ, ìwọ náà máa retí, ó máa ṣẹlẹ̀ lọ́la. Tó náà, ẹ jẹ́ ká gbìn nǹkan rere kí rere lè ṣe kí ni o. Ẹ má jà kórìíra ẹnikẹ́ni. Ẹ jẹ́ ká ní ọkàn ìfẹ́ sí gbogbo èèyàn. Bí gbogbo á ṣe wà lórí prayer line yìí, mummy, daddy, Ọlọ́run ò ṣe kí ni o, Jésù Kristi ò fẹ́ràn ẹnìkan jẹ́ ẹnìkan lọ o. Ìfẹ́ kan náà ló fún wa, ìfẹ́ kan náà ni àfi ìjọ ìsinsìn lẹ máa rí àwọn èèyàn nínú ìjọ tó yẹ pé ìkan ti Paul, ìkan ti Apollo. Jésù dẹ̀ fẹ́ gbogbo apá kan náà. Ẹ jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó jọba. Tí ìyàwó bá fẹ́ràn ìyá ọkọ ẹ̀, tó fẹ́ràn ẹbí ọkọ ẹ̀, kò sí alágbára tó lè ṣí nídìí, kò sí agbára kan tó lè ṣí nídìí, torí pé ìfẹ́ yẹn ló máa mú jókòó, tó máa jókòó sórí àpótí ilé ọkọ ẹ̀ tó sẹ́ni tó lè ṣí nídìí. Olóbìnrin sọ̀wànù, olóhùn òní òun ò ní Lórí ọkọ.
Lórí ọkọ.
Ẹ jẹ́ ká tún ṣe àtúnṣe. Ẹ jẹ́ ká dẹ̀ máa fi àwọn ọ̀rọ̀ yẹn kọ́ àwọn ọmọ wa, kí àwọn náà lè ṣe kí ni o, ká lè jóúnjẹ ọmọ. Olúwa ràn án lọ́wọ́. Praise the living Jesus. It is well with us in the name of Jesus Christ. Ẹni tó bá mú ọmọ ọ̀dọ̀ gẹ́gẹ́ bí ọmọ, ó máa jóúnjẹ ọmọ yẹn. Lẹ́yìn tó bá ní torí pé kì í ṣe ọmọ ẹ̀, ó ṣe bá kan. Ẹ wo Námánì. Tíyàwó Námánì ò bá mú ọmọ ọ̀dọ̀ yẹn gẹ́gẹ́ bí ọmọ, Námánì á kú sínú ẹ̀tẹ̀ yẹn o, kò ní bó ṣe lówó tó, kò ní gbé àárín ìlú. Àwọn ọmọ tó ń bẹ lábẹ́ wa níbi iṣẹ́, ọwọ́ ò la fi ń mú wọn? Tí ọ̀gá mìíràn bá mú ọmọ iṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ tó ń tọ́jú ẹ̀, tí ikú bá ń bọ̀, ọ̀gá yẹn máa dúró. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lórí àdúrà tá a gbà lánàá, tí ní ibi ẹni tó rántí ọba yẹn tó rántí ẹ̀ lánàá. Tí ó bá yẹ pé nígbà tí wọ́n ń wá, wọ́n ń bọ̀ láti wá pa ọ̀gá, láti wá pa ọba yẹn, tí ọba yẹn ò bá nawọ́ ìfẹ́ sí gateman, kò ní tú àṣírí àwọn tó fẹ́ pa á. Ṣùgbọ́n owó ìfẹ́ tó nà sí kò jẹ́ kó tú àṣírí ogun tó ń bọ̀. Ọ̀ràn ràn ọ́ lọ́wọ́ o. Ẹ jẹ́ àṣẹ rere, ìṣe torí òní, torí ọ̀la ni. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Torí àkókò wa, táyìn ti kọjá, ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀. Ẹ jẹ́ kí gbogbo wa náà ká ṣe àfikún, ká lọ gbàdúrà. A máa gbàdúrà, ọ̀run dẹ̀ máa gbọ́ tiwa. Olórun ó mú wa lára dá.
Amen.
Mo dẹ̀ gbàdúrà, Ọlọ́run bọ́rọ̀ ẹ̀ ṣe jáde, á ṣe agbára gbogbo ibi tó nílò àtúnṣe nínú ayé wa náà, ayé àmọ́ wa, nínú ìdílé wa, ọ̀rọ̀ àtúnṣe lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìkórìíra ọkàn wa sí ẹlòmíràn, ọ̀run á fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, torí pé ìfẹ́ ni Jésù ní fún wa. Ìfẹ́ náà ló dẹ̀ ní ká lò pẹ̀lú gbogbo ènìyàn. Olúwa ràn án lọ́wọ́. Tíṣà ní gbogbo wa o, ẹ jẹ́ á dá sí i. God bless us. Àfikún tàbí ìbéèrè?
Praise the Lord.
Hallelujah.
A dúpẹ́ fún ẹ̀kọ́ tèní. Kọ́lọ́run kó túbọ̀ máa fi yé wa, kó lè máa túmọ̀ ẹ̀ fún wa.
Àmín o. Jésù, àmín o.
A ti rí bí gbogbo ẹ̀ náà bó ṣe rí, gbogbo ẹ̀ ni mọ́mì wa ti ṣàlàyé fún wa. Ẹ̀rú, a gbọ́dọ̀ fi ẹ̀rú ṣe kankan nínú ayé yìí.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí téèyàn bá fi ẹ̀rú ṣe é,
Ibi tó máa ń jálẹ̀ sí kò kì í dára.
Exactly.
Kò ń dára rárá. Tí ò bá jẹ́ pé ọ̀nà ẹ̀rú tí Jákọ́bù tó fi gbàbùkún tó bọ́ sí òdì fún nígbà tó débẹ̀ wípé èló ni kí wọ́n sọ fún yín, èló ló fẹ́ gbà, á dẹ̀ sọ pé iye báyìí ni. Ṣùgbọ́n ẹ̀rú yẹn ó jẹ́ kẹ́ẹ̀gún yẹn kó sì wà nínú ayé rẹ̀ wípé ah, irọ́ ni nǹkan ò ní í sì fún ẹsẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, á sọ pé iye báyìí ni kò sọ fún un. Inú iye yẹn gangan ló ti máa ṣèyàwó.
Exactly. Ó máa ní àní tọ́ta ní ṣẹ́kù.
Ibẹ̀ ni ó ti ṣèyàwó. Èṣù wá gbé ìfẹ́ orí burúkú wá gbé sí láyà. Ìfẹ́ ẹ̀rú yẹn náà ló sì jẹ́ kó gbé ẹ̀kọ́ ràn mọ́ yẹn. Ẹ wá wò ó. Nígbà tí ká bá ti fẹ́ ẹ̀kọ́ kan, ẹ jẹ́ ká máa là á ní pàtó pé nǹkan báyìí ni mo fẹ́. Mi ò rò pé ó sọ fún Lábánì wípé Rèbékà yìí ni mo fẹ́ o.
Ó sọ fún un.
Ó sọ fún.
Ó sọ fún un.
But kí ló wá dé? Ìyẹn ni òye mi, mọ́mì.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé nǹkan tó ṣẹlẹ̀, ó sọ fún un, ṣùgbọ́n ó ṣe márèjì àwọn kan ṣènáwó.
lẹ́yìn jẹ́ pé ẹ̀gbọ́n
Lébánì pé gbogbo àwọn ènìyàn níbẹ̀, ó sì ṣe àsè. Ṣùgbọ́n ó ní ó sì ṣe ní alẹ́, ó mú lé ọmọbìnrin rẹ̀, ó sì tọ̀ wá, ó sì wọlé tọ̀ lọ. Ìgbà yẹn kẹ̀ni òkùnkùn náà máa wà, wọn lójú ìyàwó. Lébánì sì fi Sílpà ọmọ ọ̀dọ̀ rẹ̀ fún ní Líà ọmọbìnrin náà ní ìránṣẹ́ rẹ̀. Ó sì ṣe ní òwúrọ̀, wò ó, jẹ́ Líà, ó sì wí fún Lébánì pé, èwo ni èyí tí ìwọ ṣe sí mi yìí?
Sí mi yìí.
Nítorí Rèbékà kan ni mo ṣe sìn ọ́. Ǹjẹ́ èyí àṣẹ tó fi èrú sí ṣe èrú sí mi? Ẹ wò wọ́n tó ṣe èrú, kí ló fẹ́ gbà? Ó gbọ́dọ̀ gbèrú. Bẹ́ẹ̀ tí nǹkan tó yẹ Lébánì wá sọ, Lébánì sì wí pé a kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ wa láti ṣe àbúrò ṣáájú ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n, but ó ti yẹ kó sọ fún Ó ti yẹ kó sọ fún kò sòótọ́ fún.
Ṣẹlẹ̀ gan nìyẹn.
Ara ẹ̀rú yìí ni ò jẹ́ kó sòótọ́ fún tó fi sìn. Nǹkan téèyàn bá gbìn, òun ló máa ká. Òun lọ̀rọ̀ Jákọ́bù.
Tó yẹ pé ó jẹ́ nìkan tó yẹ pé ó jẹ́ ẹni tó jòótọ́ láàárín ọjọ́ 7 yẹn, ó jẹ́ kí Líà kó ti ṣe kí ni o, kó ti rọ́kọ tiẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀ ni.
Ní ọ̀dẹ̀ rọ́kọ mìíràn.
Ó ti rí ara ẹ̀rú yẹn, òun ló sì ń tẹ̀lé. Ọlọ́run á ṣàánú wa. Èèyàn ìfẹ́ ó pọ̀, ó tún dá láyé. Lẹ́nu ọjọ́ mélòó kan yìí, a gbọ́ nípa senator tó ló òun rí tó mú ọmọ, ó rí ọmọ yẹn pé ìyá jẹ́ lọ́lọ́pọ̀ pé to his own advantage ni ó ṣe mú ọmọ tó tọ́jú rẹ̀, tó fẹ́ lọ yọ kíndìnrín ẹ̀ fún ọmọ tiẹ̀. Ẹ́ gbogbo wa la gbọ́ nípa story yẹn tó ń mu ní London, ní UK, ẹ́ tó lọ sọ fún ọmọ yẹn pé 20 something years lọ́mọ. Doctor, the doctor wá béèrè pé wọ́n ọmọ iṣẹ́ ọmọ kan tó mú ẹ wá fún, ó di wò mí wò ẹ́, how old are you? 15 years. Ẹ wo ẹ̀rú. At the end of the day, ìyà ló máa kó báyàn, ìyà ló máa fi jẹ́yàn. Wọ́n tì í mọ́lé, wọ́n ti ìyàwó ẹ̀, wọ́n tì í mọ́lé, wọ́n sì wà ń bẹ̀ ní ìsìn. Ẹ má jẹ́ ká máa fi ẹ̀rú ókè gbàdán bá ti torí yẹn ò lára kò ní kíní, ó wá fẹ́ oríire fáwọn ọmọ fọmọ tiẹ̀ ẹ́ ìkà ayé àti ọ̀run. Ah, ẹ rí ẹlòmíín máa jó látàyè yìí lọ sọ́run o. Wọ́n máa jó nígbà tó bá ó jẹ́ ká nífẹ̀ẹ́ ọmọnìkejì, ká nífẹ̀ẹ́. Ẹ jẹ́ ká máa ní ìfẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín o Jésù.
Ewu kan tó ṣẹlẹ̀ sí Jákọ́bù bẹ́yẹn, ó sì sìn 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 sìn, ká ní ó ti fẹ́ràn ẹ̀gbọ́n ẹ̀, kó ti sọ pé ibi oúnjẹ yẹn, kí lòun bẹ̀bẹ̀ fún, ṣèbí wọ́n ní àbí kò ìkejì rẹ̀ ẹ́ ó dẹ̀ wá bu tiẹ̀. Ẹnu ẹ̀gún yẹn náà ló sì tẹ̀lé àìsífẹ́. Àìnífẹ̀ẹ́ tí ò ní yẹn, ká ní ó ti nífẹ̀ẹ́ láti bẹ̀rẹ̀ ni, gbogbo wàhálà yìí kò ní dé balẹ̀ ayé rẹ̀. Kò ní dé balẹ̀ ayé rẹ̀. Ẹ wo bó ṣe ṣe títí títí 20 ọdún kó tó tẹ̀lé wá. Kí ló ẹnu wo ló ṣe fẹ́ sí kó wo àdúrà agbẹran tí ìbá ti ní. Lẹ́yìn ìgbà tó ṣe yẹn, ó ṣe ọdún 7 ìṣẹ́ẹ̀dì kan fún nílé ní Rákẹ́lì ẹ̀ ní ìná lọ fún. Ọlọ́run tó wá ṣẹ́nu yẹn punishment. Ẹ wò ó, Punishment gidi ni o.
Punishment ni o.
Kéèyàn kó máa, ẹ má jẹ́ ká ṣe èwú ibi ipò tó Ọlọ́run bá ti pín wá sí, kájọ tẹ́ wá lọ́rùn, ìtẹ́lọ́rùn lójú o. Ká má fi ẹ̀rù wá kankan. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín o Jésù.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
God bless you, mommy.
Amen.
Àfikún o, àfikún. Tàbí ìbéèrè.
Praise the Lord.
Hallelujah, sir.
Hallelujah.
Mo fẹ́ bẹ̀rẹ̀ láti ibi tí mọ́mì ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa ti èrú yẹn. Tẹ́ bá wo Rebecca àti Lábánì, ẹ rí pé ìdílé kan náà ló ti wá.
Bẹ́ẹ̀ ni, ọmọ ìyá kan náà ni wọ́n.
Ọmọ ìyá kan náà ni wọ́n. Ẹ rí pé Rebecca, ìwà tó wù tó fi gbẹ èrú yẹn, ẹ rí pé ó wà nínú ìran wọn ni. Tí a bá wò bẹ́ẹ̀, nítorí tí ò bá sí pé èrú yẹn wà, kò ní wù ìwà tó wù. Lábánì òní náà, òun náà ní ṣe èrú fún
Fóun.
Ohun.
Fún Jákọ́bù láti. So tí a bá wo àwọn nǹkan kan tí à ń rí pé àpẹẹrẹ nǹkan báyìí ni ó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa, ẹ jẹ́ ká tètè fi àdúrà bẹ̀rẹ̀ sí máa fi bú nínú àwọn ìran yẹn, nítorí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ti ní àpẹẹrẹ.
tó ń ṣẹlẹ̀
So nǹkan tí àwa onígbàgbọ́ lè ṣe sí àwọn nǹkan wọ̀nyí sì ni pé kí a bẹ̀rẹ̀ sí máa ṣe kí ni, ká bẹ̀rẹ̀ sí máa jára wa kúrò nínú àwọn ègún kan wà tó jẹ́ pé tí a bá fi àdúrà gbá nídìí, ká fi gbá nídìí dáadáa, a rí pé àwọn ègún yẹn á sì máa farahàn nínú ayé àwọn ìdílé. Ẹ̀kejì ni pé ìrìnàjò tí Jákọ́bù lọ, ó ní oore ọ̀fẹ́ kan níbẹ̀ pé ó tètè já ojú ọ̀nà
Níbi tó ń lọ.
Nǹkan tó fà á ni pé ó fi ọ̀nà yẹn, ó fi lé Ọlọ́run lọ.
Lé Ọlọ́run lọ́wọ́.
Pẹ̀lú ìrìnàjò yẹn, nígbà tí ó dẹ̀ já ojú ọ̀nà yẹn, ó wá ṣe àwọn oore kọ̀ọ̀kan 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 tí ó fi dàbí ẹni pé èso ẹ̀mí ó jáde nínú ayé ẹ̀. A rí pé ó ṣe àwọn nǹkan wọ̀nyẹn, ó ṣe é, ṣùgbọ́n nígbà tí òun náà tí ẹran ara ti lò, òun ni èrú yẹn ti wá padà sí ni Lábánì ṣe ráyè láti wá ṣe kí ni, Láti wá fi èrú yẹn.
láti wọlé sí lára.
Ní pé tó bá yẹ pé ó tún fi ọ̀nà yẹn lé Ọlọ́run lọ́wọ́ ni pé, ah, arábìnrin yìí ni mo ní láti, ẹ rí pé Lábánì á kò ní lè hùwà yẹn fún, á sọ gbogbo nǹkan tó yẹ kó ṣe, á sọ fún.
Láti sọ fún un.
Wọ́n sọ pé wọ́n máa ń pè nǹkan kan ní ó ti fi selfishness Òun fúnra ẹ̀ náà ló tún ń de rẹ̀, ló ń kó rẹ̀ sínú
Ó ti fi ṣe.
wàhálà Ayérayé wàhálà.
wàhálà. Nípa bí sọ pé nítorí kò àwọn máa ń pè nǹkan communication, ká ní ó sọ̀rọ̀ já ojú ọ̀nà ni pẹ̀lú àdúrà ní, ẹ rí pé àwọn nǹkan tí Lábánì yẹn tó bá tiẹ̀ ní láti ṣe, á di pé kò ní lè jẹ́ pé kí ègún yẹn kó tó wá padà sí ní orí. Ṣùgbọ́n torí òun gan ti gbé ẹran ara wọ̀ fún rẹ̀, ó ti jẹ́ kí selfishness ẹ̀ kó bu ara ẹ̀, òun ló jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ó túbọ̀ wá jẹ́ tó jẹ́ ohun ìdènà fún un láti má tètè ṣe ìrìn àjò yẹn kó yá kánkán. Ẹ rí gbogbo ìrìn àjò yẹn bó ṣe lọ nínú ayé ẹ̀, ìrìn àjò tó yẹ kó rìn fún ọdún 7, bó ṣe fẹnu ẹ̀ sọ, ó di kíni. So ẹ̀kọ́ tí èmi rí kọ́ nínú àwọn nǹkan wọ̀nyí tí à ń sọ ní ìrọ̀lẹ́ ni pé ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ nínú àwọn ohun tí a bá ń ṣe, kí a má máa sọ pé, ah, èmi mo lè ṣe lé, èmi mo lè ṣe lé. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé síwájú Ọlọ́run, kí a dẹ̀ mọ̀ láti máa ṣe kí ni, láti máa ran àwọn ènìyàn lọ́wọ́. Tí a bá jẹ́ tó ràn yàn lọ́wọ́, ẹni ìwọ tó ń wojú Ọlọ́run fún ìrànlọ́wọ́, ìwọ náà gbọ́dọ̀ ràn yàn lọ́wọ́ ni. Nítorí tó bá ń béèrè múwá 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 múwá, tí wọn náà ò náwó sí èèyàn, báwo ni ìrànlọ́wọ́ yẹn ṣe fẹ́ kún nínú ayé ènìyàn?
Ẹni tó domi síwájú ló dẹ̀ máa tẹ̀lẹ̀ tútù.
Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ lẹ́nu yìí náà, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ tó máa mú ọ̀rọ̀ tútù sínú ayé èèyàn. Ẹnu wa yìí, àṣẹ ni. Ẹnu wa tí à ń gbogbo nǹkan tí à ń sọ yìí, àṣẹ ni.
Tá a bá ti ń fi ẹnu wa sọ àwọn nǹkan míì wà tó yẹ pé àti ẹ̀sọ́ jáde nínú ọkàn wa gan, tá a bá sọ ńgbà míì, ẹ rí pé tá a bá máa wà á gbà, mo kàn dẹ̀rọ kínní ni ó dẹ̀
Ẹ máa wá sí ìmúṣẹ.
Á dẹ̀ wá sí ìmúṣẹ. Tó ń gbọ́ ọkàn wọ̀nyí lè ká máa kíyèsí gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú ayé wa. Tí a bá ti bẹ̀rẹ̀ sí kíyèsí àwọn nǹkan wọ̀nyí, à á rí pé ìgbésẹ̀ wa nínú ayé yìí á jẹ́ ohun tí ó yẹ pé àwa gan à á lè máa ṣe kí ni, à á lè máa dunnú sí. Nítorí gbogbo àwọn ẹ̀kọ́ yìí kò ń ṣe pé àwọn kakọ̀kọ̀ ní pé ká fi lè tún ọ̀nà ìrìn àjò ìgbàgbọ́ tiwa náà ṣe ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run yóò túbọ̀ máa fi òye ẹ̀ yé wa ní orúkọ Jésù.
Amen. Amen.
Amen.
God bless you, my dear. It is well with you, sir.
Amen.
Amen.
Ta ní àfikún tàbí ìbéèrè ká lọ gbàdúrà? Ṣé kò sí àfikún tàbí ìbéèrè? Hello, ma. Ṣé kò sí? Ẹ já lọ gbàdúrà. Ẹ já kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ ọ̀fẹ́ ta ní lórí abẹ́ ọ̀rọ̀ yìí. Àwọn tó bá ẹ wo Màríà, Ọlọ́run ní òun ti ipa Màríà ti yan ipa rere. Tá a bá ń gbọ́rọ̀ ẹ wo àwọn nǹkan tọ́rọ̀ yẹn ń ṣe, ó ń tú wa sílẹ̀, ó ń ṣiṣẹ́ àgbẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo ń dúpẹ́ pé òun rán ọ̀rọ̀ rẹ sí mi. Ẹ ń fún mi lóore ọ̀fẹ́ láti yan ipa rere.
Olúwa, mo dúpẹ́ torí pé ọ̀rọ̀ rẹ̀ fún mi o, Jésù.
Yes.
Orúkọ Jésù.
Mo yìn ọ́ lógo pé ẹ fún mi lóore ọ̀fẹ́ láti yan ipa rere àti àtúndé mi.
Olúwa ẹ ṣé, mo dúpẹ́, mo gbé yín ga, mo
Ó yẹ ẹ já sọ́ di àdúrà.
Lóore ọ̀fẹ́ láti yan ipa rere.
Mo dúpẹ́ o láti lórí ọ̀fẹ́ láti wá gbọ́ ẹ̀kọ́ lábẹ́ ẹ̀kọ́ yìí.
Orúkọ Ní agbára ẹ̀jẹ̀ Jésù,
Jésù.
Olúwa ẹ ṣé.
ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo yìn ọ́ lógo, mo gbé ga, mo fi orúkọ yín torí pé ẹ̀yin Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ láti yan ipa rere.
Mo Olúwa fún mi láti máa gbọ́.
Mo yìn ọ́ lógo pé ẹ̀ ń kọ́ mi nínú ọ̀rọ̀ rẹ.
Ẹ̀mí tí máa fi máa wá déédéé sórí Olúwa wá fi wù mí.
Mo dúpẹ́ pé ọ̀rọ̀ rẹ sí èso nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo dúpẹ́ pé àkọ́ ọ̀rọ̀ rẹ lásán títóbi náà àwọn ọ̀rọ̀ ṣeun.
Bí ẹ ṣe ń gbọ́, Olúwa jẹ́ kí máa mú lò, kí máa mú lò, kí máa mú lò, kí máa mú lò, ṣàánú fún wa lórúkọ
Ọba tí ń jẹ́ èmi ní èmi ní má ṣe bẹ̀rù ṣeun. Àdàgbà má pààrọ̀ ọba tó lọ kọrin Olúwa ló yẹ láti ìwọ ló yẹ láti gbéga.
Ṣe ń gbọ́ wá ṣe ń gbọ́ tí ọ̀tún wọlé má jẹ́ gbé òsì jáde, jẹ́ kí n máa mú lò.
Títóbi náà àwọn ọ̀rọ̀ ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe. Jésù Kristi Olúwa wa.
Ẹ̀gbọ́n ìmọ̀ mi
Amen. Ẹ já gbàdúrà nípasẹ̀ ìfòyín ọ̀rọ̀ tó ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ègún tí mo jogún tó ń bẹ nínú ìpìlẹ̀ mi, Olúwa bá mi fi agbára ọ̀rọ̀ rẹ bá mi fọ́. Kò gbọ́dọ̀ tá bá fọ́ lórí ayé wa, kò ní lè dí òdà ọmọ wa. Lápẹ́ Abraham fún ègún yẹn, kò ní wọnú ayé Isaac. Lápẹ́ Isaac fún ègún yẹn, kò ní wọnú ayé Jacob.
Jákọ́bù.
Kò ní wọnú ayé ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ń lọ, ó ń lọ, ó ń lọ. Tá bá wọnú ayé àwọn ọmọ Jacob náà, bẹ́ẹ̀ láti máa rí ètò ṣe kí ni tọmọ ẹ tíyàwó ẹ ti máa yàgàn nínú wọn nìyẹn. Ẹ tún ọkọ̀ yẹn mọ́. Ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run nípasẹ̀ ìfòyín ọ̀rọ̀ tó ń jáde lọ́lọ́bà tó ń pa akọ́ ikú ọ̀rọ̀ rẹ̀ láti Ọlọ́run adá. Ìfòyín ọ̀rọ̀ yìí lọ sínú ìpìlẹ̀ mi. Gbogbo ègún tó ń bẹ nínú ìpìlẹ̀ mi, ò fẹ́ kó wà nínú ayé àwọn mi. Olúwa bá mi fọ́ ègún ìpìlẹ̀ tí mo jogún lára bàbá, lára ìyá ni, tí mo jogún nídìílé ọkọ tàbí ìdílé àna, torí pé ègún tó bá ń bẹ nílé ọkọ, ibi téèyàn bá lọ máa ń rè, ó máa fà nínú ayé èèyàn, kéèyàn ṣe fọ́ ni. Ẹlòmíràn nílé tó ti jáde, wọn ò ya àgàn, wọn ò ń ṣe ọlọ́mọ kan, ṣùgbọ́n tó bá tilẹ̀ lọ fẹ́ kan nílé ọlọ́mọ kan, òun náà ní bí jẹyọ kan yẹn lọ.
Jẹyọ kan lọ.
Kò ní bí jẹyọ kan yẹn lọ, torí pé ègún yẹn wà nílé ibi tó ti lọ fẹ́ kọ, ó wà nílé tí tó ti lọ fẹ́ yàwó. Lóun náà la máa ṣe kó mẹ́ẹ̀ta papọ̀. Nípa ìfọyín ọ̀dọ̀ ọ̀rọ̀ tó ń jáde lọ́lọ́bà, ègún tó ń bẹ nínú ìpìlẹ̀ ilé ọkọ, ilé ìyá tí mo ti jáde, ìdílé bàbá tí mo ti jáde, ìdílé ọkọ tí mo ti lọ márìn, ìdílé àyà tí mo ti lọ márìn, iná ọ̀rọ̀ Ọlọ́run tó jáde, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́.
Ilé àná lórúkọ
Kò gbọ́dọ̀ fà nínú ayé àwọn tèmi. Ẹ bá mi fọ́ wẹ́wẹ́, ó yẹ ẹja sọ́jà àdúrà ní
Lórúkọ Jésù.
Ní orúkọ Jésù.
orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Bàbá mi, gbogbo ègún tí mo jogún
Olúwa bá mi fọ́ ègún ìjogún
Bí mo ti jogún bá nínú ìpìlẹ̀ ilé bàbá, nílé ìpìlẹ̀ ilé ìyá mi, nílé ìpìlẹ̀ ilé ọkọ mi,
nínú ìpìlẹ̀ ilé bàbá mi, ó ní ìdílé ìpìlẹ̀ ilé bàbá ìyá mi tó fà nínú ìpìlẹ̀ mi, ègún ìdílé bàbá tó fà nínú ìpìlẹ̀ mi, ègún ìdílé ìyá tó fà nínú ìpìlẹ̀ mi, ègún ibi tí mo ti lọ́kọ tó fà nínú ìpìlẹ̀ mi, ègún ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná.
tó farahàn nínú ìpìlẹ̀ mi, tó farahàn nínú ìpìlẹ̀ ìyá mi, níbi tí mo ti lọ́kọ tó farahàn nínú ìpìlẹ̀ mi o, ègún tí mo jogún
Ọ̀rọ̀ Olúwa, nínú ìpìlẹ̀ mi lẹ wà ní, nínú ìpìlẹ̀ àwọn ọmọ tó ti inú mi jáde lẹ wà ní. Ẹ gbọ́rọ̀ Olúwa, ìfòyín ọ̀rọ̀, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́. Aṣọ àkọ́gbọ́ ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú ọ lára dá. Ìpìlẹ̀ mi, gbọ́rọ̀ Olúwa, gbogbo ègún tó ń jọba níbẹ̀, ègún àjogúnbá, yes, ègún àjogúnbá. Mọ́mì, dáàdì, ẹ gbàdúrà yẹn. Ìsìríkà oríkà símà, Ègún àjogúnbá tó tí mo jogún lára ìyá mi, tí mo jogún lára bàbá, tí mo jogún lára ọkọ tó ń bẹ nínú ìpìlẹ̀ mi. Ah, màkàórí kẹsìmà tí àwọn mi jogún níbi tó ti lọ fẹ́ ọkọ, tó ti fẹ́ yàwó ni. Ó yá, ẹ̀jẹ̀ iná àti agbára ọ̀rọ̀ ìfọyín ọ̀rọ̀ yìí, ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, máa fọ́. Ọ̀rọ̀ ìfọyín ọ̀rọ̀ tó jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes, màkàórí kẹsìmà isiri kauri kasanta korika shima isiri kauri kasunturika shima kauri kasanta korika shima muri kasiri kauri kasunturika shima. Jésù Kristi Olúwa wa, ẹ jẹ́ gbàdúrà mo ṣe ríran ẹ lọ́lọ́bà. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ègún tó tí mo jogún lára ìyá, lára ìdílé ìyá tó ń bẹ nínú ìpìlẹ̀ mi, tí mo jogún lára ìdílé bàbá, tí mo jogún lára ìdílé àná, ẹ jẹ́ kó papọ̀. Ọwọ́ ìfọyín ọwọ́ agbára Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run pẹ̀lú ìfọyín ọ̀rọ̀ yìí, ó yẹ lọ fàtú nínú ìpìlẹ̀ mi, mi ò fẹ́ rí mọ́. Ó yẹ yọ kúrò. Yes, ẹ̀mí mọ́ fẹ́ yọ kúrò. Agbára Ọlọ́run àlà, ọwọ́ agbára Ọlọ́run tẹ̀ pẹ̀lú ìfọyín agbára ọ̀rọ̀ tó ń jáde lọ́lọ́bà, ó yẹ ẹ fẹ́ ẹ̀gún yẹn tó ti gbòǹgbò ti gbòǹgbò nínú ìpìlẹ̀ mi. Ẹ bá mi fàtú nínú ìpìlẹ̀ ọmọ mi. Kò gbọ́dọ̀ fara wọn torí pé mo ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ wo ìpìlẹ̀ mi sàn ní wákàtí. Ọwọ́ agbára pẹ̀lú ìfọyín, ó yẹ fàtú, ó yẹ já gbàdúrà lọ́ọ́ ṣe darí mi lọ́lọ́ba ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ọwọ́ agbára Ọlọ́run àlàyé àti ìfọyín ọ̀rọ̀ tó jáde lọ́lọ́ba, ọwọ́ agbára Ọlọ́run àlàyé àti ìfọyín ọ̀rọ̀ tó jáde lọ́lọ́ba, ọwọ́ agbára Ọlọ́run àlàyé àti ìfọyín ọ̀rọ̀ tó jáde lọ́lọ́ba. Ẹ gbàdúrà yẹn, mo rí ọwọ́ yẹn, mo rí ẹ fàtú. Ó yá, lọ sínú ìpìlẹ̀ mi, ẹ lọ sínú ìpìlẹ̀ ọmọ mi. Yes, màkàórí kẹsìmà, gbogbo ègún àjogúnbá tó ń tí mo jogún ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, tó ọmọ mi jogún ìdílé àná, ó yá, ọwọ́ agbára Ọlọ́run àti ìfọyín Ọlọ́run, ó yá, máa fàtú, máa fàtú. Kò gbọ́dọ̀ bá mi rìn àjò, kò gbọ́dọ̀ bá ọmọ mi rìn àjò, kò gbọ́dọ̀ bá ọmọ mi rìn àjò. Ó yá, máa fàtú, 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 torí pé mo ń bá lábẹ́ ọ̀rọ̀ yìí. Ó yá, máa fàtú. Ìwọ ìfọyín agbára ọ̀rọ̀ tó jáde, màkàórí kẹsìntà, àti ọwọ́ agbára Ọlọ́run, wọ́n lọ sínú ìpìlẹ̀ ayé wa, lọ sínú ìpìlẹ̀ àwọn ọmọ wa, ọkọ máa yá mọ́ ní gbogbo ègún àjogúnbá tó ń bá wa rìnrìn àjò, tó ń fa láti iná ọmọ kan lọ sí láti iná ayé bàbá lọ sínú ayé ọmọ. Ó yá, ìrọ̀lẹ́ pa ilẹ̀ bá wa rìnrìn àjò ayé wa mọ́.
In the mighty name of
Ọwọ́ agbára Ọlọ́run pẹ̀lú ìfọyín ọ̀rọ̀ yìí, ó yá, fàtú. Yes, máa fàtú, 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 fàtú. Bẹ́ẹ̀ ṣe ń fàtú bẹ́ẹ̀, ó yá, gbiná, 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 gbiná. Ẹ jẹ́ sọ fún ọ, ìfọyín ọ̀rọ̀ tó jáde lọ́lọ́, ó yá, fọ ìpìlẹ̀ mímọ́. Yes, ẹ gbàdúrà yẹn. Fọyín ọ̀rọ̀ tó ń jáde báyìí gbogbo, ó yá, máa fọ ìpìlẹ̀ mímọ́. Ó yá, fọ ìpìlẹ̀ mímọ́. Ó yá, fọ ìpìlẹ̀ mímọ́. Ó yá, fọ ìpìlẹ̀ mímọ́. Fọ ìpìlẹ̀ ọmọ Fọ ìpìlẹ̀ ọmọ kọ́ máa yá ọmọ mímọ́.
Lórúkọ Jésù.
Ó yá, fọ mọ́, fọ mọ́, fọ mọ́. Ó yá, ẹ sọ fún ọ lọ, ìfọyín ọ̀rọ̀ tó jáde báyìí, bó ṣe ń fọ ìpìlẹ̀ mímọ́, ra ìpìlẹ̀ mi padà lọ́wọ́ ègún ọjọ́ pípẹ́, kò gbọ́dọ̀ farahàn mọ́. Ra ìpìlẹ̀ mi padà pátápátá, sọ ìpìlẹ̀ mi di ọ̀tun. Ó yá, ẹ sọ fún ìfọyín ọ̀rọ̀ Ọlọ́run tó ń bẹ nínú ìpìlẹ̀, ó yá, sọ ìpìlẹ̀ mi àtàwọn ọmọ mi di ọ̀tun, sọ ìpìlẹ̀ àwọn ọmọ mi di ọ̀tun, sọ ìpìlẹ̀ wa di ọ̀tun. Àṣẹ tí ìpìlẹ̀ mi yóò fi di ọ̀tun, ó yá, ìfọyín ọ̀rọ̀, ó yá, wọbẹ̀ lọ. Ìpìlẹ̀ ayé ẹnìkọ̀ọ̀kan wa, tọmọtọkọ ni, ó yá, àṣẹ ọ̀tun kó wọbẹ̀ lọ. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ̀mí ìṣó ìsíríkà oríkà zima, ìsíríkà oríkà zima. Ẹ jẹ́ á gbàdúrà, gbogbo ẹ̀mí ẹ̀tàn, gbogbo ẹ̀mí ìkórìíra, gbogbo ẹ̀mí ẹ̀tàn, gbogbo ẹ̀mí ìkórìíra, gbogbo ìkorò ọkàn. Ẹlòmíràn lè jẹ́ pọ́nṣẹ́ ọ̀ṣẹ̀ yá dùn dé ọkàn, ẹ gbọ́dọ̀ dáríjì kó lè rí ìdáríjì gbà. Ẹ̀mí mímọ́, fi òróró ọ̀rọ̀ tó jáde fífa tó ti gbogbo ti gbogbo nínú ọkàn mi, nínú ọkàn àmọ́ mi, ọkàn máa yá mọ́ ni. Ó yẹ fà tó ti gbòǹgbò ti gbòǹgbò, fọkàn mi mọ́, jẹ́ kí ọkàn mi kó gba àlàáfíà ọ̀tun. Ó yẹ ẹja sọ di àlàáfíà ní orúkọ Jésù.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ o, ó yá, ìkorò ọkàn nínú ọkàn mi, yes, nínú ọkàn ọmọ mi, ọkàn máa yá ọmọ, nínú ọkàn ẹnikẹ́ni nínú wa, Ìkorò ọkàn, màkàórí kẹsìmà, ẹ̀mí ìkórìíra, màkúrí kẹsìntúrí kẹsìmà, ẹ̀mí ẹ̀tàn, màkúrí kẹsìntúrí kẹsìmà, káórí kẹsìntà, mìkàórí kẹsìntúrí kẹsìmà, nínú ọkàn mi, nínú ọkàn ẹnikẹ́ni, nínú ọkàn àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́. Ìfọyín ọ̀rọ̀ tó ń jáde lọ́lọ́bà, ó yẹ máa fàtú tí gbòǹgbò tí gbòǹgbò, máa fàtú, máa fàtú, máa fàtú, máa fàtú. Bẹ́ẹ̀ ṣe ń fàtú, ó yẹ máa dáná sun nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, nínú ọkàn ọmọ wa ní ohunkóhun tó nǹkan ẹnikẹ́ni lè ṣe é fún wa. Ẹ̀yin ni Ọlọ́run ẹ̀san. Gbogbo ibi tá a ti dúró sí láti gbẹ̀san fúnra wa, ó yá, ìfọyín ọ̀rọ̀ Ọlọ́run, ó yá, fàtú parẹ́ nínú ọkàn wa, parẹ́, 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 parẹ́. Ìfọyín ọ̀rọ̀, ó yá, fọkàn wa mọ́, ó yá, fọkàn wa mọ́, fọkàn wa mọ́, fọkàn ọmọ wa mọ́, fọkàn ọkọ aya ọmọ kan wa ya. Olúwa, fọ̀ wá mọ́. Gbogbo àwa tá à ń bẹ lórí òkè yìí, àwa tá ì máa tí ẹ̀kọ́ yìí wò, ó yá, fọkàn wa mọ́. Ìfọyín ọ̀tún kó máa ṣàn nínú ọkàn wa. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, bó ṣe ń sọ ọkàn mi di mímọ́, gbin ẹ̀mí ìfẹ́, ìṣoore, ẹ̀mí tí ń ṣàánú, ẹ̀mí tí ń ran ẹlòmíràn lọ́wọ́. Olúwa, gbìn sínú ọkàn mi. Olúwa, gbìn sínú ọkàn mi. Ẹ jẹ́ á béèrè fún èso mẹ́sẹ̀ẹ̀sán yẹn: ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, ìwà pẹ̀lẹ́, ìkóra níjàánu. Olúwa, gbìn sínú ọkàn mi àti èmi àtàwọn mi. Olúwa, mo fẹ́ ní àwọn kárátà gẹ́gẹ́ bí ẹ̀yin Jésù Kristi. Olúwa, gbìn àwọn èso mẹ́sàn-án sínú ọkàn mi. Ẹ gbìn sínú ọkàn ọmọ mi, ẹ gbìn sínú ọkàn ọmọ kọ́ máa yá mọ̀, kí n lè jẹ́ ní bí ọkàn ẹ̀yin Ọlọ́run, kí n lè jẹ́ ní bí ọkàn ẹ̀yin Ọlọ́run, kí n lè jẹ́ ní bí ọkàn ẹ̀yin Ọlọ́run, kí ìlérí ẹ̀yin Ọlọ́run kó lè farahàn nínú ìdílé mi, nínú ayé mi, nínú ẹbí mi. Jésù Kristi Olúwa wa. Amen, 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 in Jesus' name. Ẹ jẹ́ á gbàdúrà sọ, Olúwa, mo fi ọ̀nà mi lé yín lọ́wọ́. Gbogbo ìgbésẹ̀ tí màá gbé láyé, tá àmọ́ mi máa gbé, tọmọ kan máa yá ọmọ máa gbé, Olúwa, mo fi lé yín lọ́wọ́. Ó yẹ máa darí mi, máa darí àmọ́ mi, má jẹ́ ṣìṣe, má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Mo fi gbogbo ọ̀nà mi lé yín lọ́wọ́. Olúwa, máa tọ́ṣì sẹ́ mi, máa tọ́ṣì sẹ́ àmọ́ mi. Olúwa, mo fi ọ̀nà mi lé yín lọ́wọ́. Olúwa, máa tọ́ṣì sẹ́ mi. Jẹ́ kí ọ̀nà mi àtàmọ́ mi kó ṣe rere. Jẹ́ kí mo ṣe fi ọ̀nà mi lé yín lọ́wọ́, tí mo fi ọ̀nà àmọ́ mi lé yín lọ́wọ́, jẹ́ kí ọ̀nà àmọ́ mi jẹ́ kó ṣe rere. Máa tọ́ṣì sẹ́, máa tọ́ṣì sẹ́ àmọ́ mi, máa tọ́ṣì sẹ́ ọmọ kan máa yá ọmọ mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run, nípa ìfòyín ọ̀rọ̀ tó ń jáde lọ́wọ́lọ́wọ́, tó ń ṣàn lọ́wọ́lọ́wọ́, mo fi ọ̀nà mi lé yín lọ́wọ́. Olúwa, máa tọ́ṣì sẹ́ mi. Gbogbo ọ̀nà tí màá tọ̀ láyé yìí, lórí iṣẹ́ ìránṣẹ́ ni, lórí àmọ́ tí àmọ́ mi máa tọ̀ ní, tọmọ kan máa yá mọ́ máa tọ̀ ní nínú ayé, gbogbo ọ̀nà ni mo fi gbogbo ọ̀nà mi lé yín lọ́wọ́. Olúwa, máa tọ́ṣì sẹ́ mi. Olúwa, máa tọ́ṣì sẹ́, máa tọ́ṣì sẹ́ àmọ́ mi, máa tọ́ṣì sẹ́ ọmọ kan máa yá mọ́ ẹnì kọ̀ọ̀kan wá, máa tọ́ṣì sẹ́ wa. Olúwa, jẹ́ kí ọ̀nà tá a bá tọ̀ láti òní lọ jẹ́ kó máa ṣe rere. Ẹ gbàdúrà yẹn. Olúwa, gbogbo ọ̀nà tí bá tọ̀ èmi àtàwọn mi, mo ṣe fi ọ̀nà wa lé yín lọ́wọ́, jẹ́ kí ọ̀nà tá a bá tọ̀ kó máa ṣe rere. Olúwa, pàṣẹ ṣeré sí gbogbo ọ̀nà mi, pàṣẹ ṣeré sínú ọ̀nà ọmọ mi, pàṣẹ ṣeré sínú ẹbí mi. Ẹ wo Jacob, torí pé ó fi ọ̀nà ìlé Ọlọ́run lọ́wọ́, ó dẹ̀ rí ọ̀nà Ọlọ́run dẹ̀ tọ́ sí right place. Tó wá pé kì í ṣe ìgbésẹ̀ ohun tó ṣe ni kò ní sí gbogbo ìyẹn. Mo fi ọ̀nà mi lé yín lọ́wọ́. Ọlọ́run yanu, jọ̀ọ́, máa tọ́ṣì sẹ́ mi, máa tọ́ṣì sẹ́ mi, máa tọ́ṣì sẹ́ àmọ́ mi. Màkàórí kẹsì nítorí kẹsì màkàórí kẹsì màtá bá fi ọ̀nà alẹ́ Ọlọ́run lọ́wọ́, àní dìsífẹ́ lòmíràn, àní tẹ lòmíràn jẹ, àní párọ́fẹ́ lòmíràn, ohun kan nìkan ò ní wù wá, torí pé mímọ́ ló mú wa darí wa. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, mo fi ọ̀nà mi lẹ́yìn lọ, mú mi ṣe rere tọmọtọmọ, ká bá wọnú oko ẹrú, ká bá ṣe ẹlòmíràn, ká bá ṣiṣẹ́ ẹrú. Olúwa, máa tọ́ ṣiṣẹ́ mi, máa tọ́ ṣiṣẹ́ àmọ́ mi, máa tọ́ ṣiṣẹ́ ilé mi. Ẹ já béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run sí, ẹ já bá Ọlọ́run sọ̀rọ̀. Ìsíríkà oríkà santa kọ́ríkà ṣe, torí pé mo ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí. Olúwa, ṣeun báyìí fún mi, ṣeun báyìí fún àmọ́ mi. Ìsíríkà oríkà santa kọ́ríkà mọ̀ríkà santa oríkà ṣímà ká oríkà santa kọ́ríkà ṣímà. Olúwa, torí pé mo ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí, agbára ìṣerere, agbára ìṣerere, agbára ìṣerere látòrí tẹ, Olúwa, gbé wọ̀ mí tọmọtọmọ, tilétilé mi. Agbára ìṣerere, agbára tọ́nà rere máa ń là kàn mí ní gbogbo ọ̀nà, agbára tí ń rí àánú gbà nínú oṣù, agbára àṣepé.
Ó yá, gbé wọ̀ mí tọmọtọmọ, tilétilé mi àtẹnì kọ̀ọ̀kan wa. Olúwa, agbára, agbára ìṣeré, agbára tí rí àánú gbà, agbára tí ìrànlọ́wọ́ dìde fún, agbára tí ẹ̀tọ́ mi máa fi jáde níbikíbi tó bá wà, ẹ̀tọ́ àmọ́ mi, ẹ̀tọ́ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Mò ń bẹ́ fẹ́ ìfọyín àṣẹ ọ̀tún, àṣẹ ọ̀rọ̀ àrọ̀, agbára ọ̀rọ̀. Olúwa, gbé wọ̀ mí, wọ̀ mí ní agbára ọ̀tún, kún mi fún agbára, rọ̀jò agbára lé mi lórí, dá òróró ọ̀tún lé mi lórí tọmọtọmọ. Agbára má fọkàn mọ́ mi níṣe, Olúwa, gbé wọ̀ mí tilétilé mi. Ẹ já gbàdúrà. Olúwa, fi Nàìjíríà lé ń lọ́wọ́. Olúwa, gbàkóso Nàìjíríà. Olúwa, gbàkóso gbogbo ìhàlẹ̀ àwọn ọ̀tá. Olúwa, gbẹ́sẹ̀ lé ìhàlẹ̀ àwọn ọ̀tá ní Nàìjíríà. Olúwa, gbẹ́sẹ̀ lé. Jẹ́ kí àlàáfíà yín kó jọba ní Nàìjíríà. Jẹ́ kí àlàáfíà yín kó jọba nínú ayé wa, nílùú tẹ́nì kankan wà. Ọlọ́run àlàáfíà, ó yẹ ẹgún wà. Olúwa, ẹgún wà. Gbogbo àìsàn kòrónà tó ìwà níta, Ọlọ́run àlàáfíà, ó yẹ gbé mi. Jẹ́ kí àlàáfíà yín kó wà ní gbogbo orílẹ̀-èdè káàkiri. Jẹ́ kí àlàáfíà yín kó wà lórílẹ̀-èdè káàkiri. Jẹ́ kí àlàáfíà yín kó máa jọba lórí òkè yìí. Olúwa, fi iṣẹ́ àṣẹ ìyanu du orí òkè yìí. Olúwa, gún wà lórí òkè yìí, máa bá wa ṣiṣẹ́. Máa gbé orí òkè yìí lé lọ́wọ́. Ọ̀run ò gbà lọ́wọ́ wa, máa ṣiṣẹ́. Mo ti sọ fẹ́yìn Ọlọ́run pé tí bá ti jókòó síbi, mi ò fẹ́ kán rí mi. Mo ẹ̀yin, mo fẹ́ kẹ́ máa ṣiṣẹ́ lọ. Mo yọ̀ǹda everything. I surrender everything to everyone. Gbogbo program wa pátá, ẹ̀mí mọ́ gba gbogbo ẹ̀, máa ṣe lọ, máa ṣe lọ nínú ọ̀rọ̀, nínú àdúrà ní nínú agbára Ọlọ́run, nínú àpàdé ọmọ ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ní Wednesday, Tuesday, Friday ní ẹ̀mí mọ́ gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi, máa ṣe lọ. Jẹ́ kí oore ọ̀fẹ́ yìí tó fún mi. Take total control of this mountain, tí ògo àtọlá lè máa fà nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ìdílé kọ̀ọ̀kan. Odi iná Ọlọ́run àlà kó yí wa ká. Ìgbà tá a máa sùn, á sùn láyọ̀, á jí láyọ̀. Gbóhùn rere tán ti gbà lọ́wọ́, k'Olúwa kó dá padà fún wa nínú oṣù yìí. Oṣù àṣepé ló máa jẹ́ fún wa. Ẹ̀rí agbẹnu wa kọ́ in the name of Jesus Christ, in the mighty name of Jesus. Kí ọba àwọn ọba kó dìde nínú agbára, kó ṣe ọ̀nà ẹnìkọ̀ọ̀kan á ní rere, kó ṣe ọ̀nà ọmọ á ní rere, kó ṣe ọ̀nà ọmọ kó máa yà wọ́n ní rere. Àwọn tó fẹ́ wọlé ní kọ́lọ̀ kó ṣe ọ̀nà ní rere. Àwọn tó ń wáṣẹ́ ní kọ́lọ̀ kó ṣe ọ̀nà ní rere. Àwọn tó ń wá ọkọ ní kọ́lọ̀ kó ṣe ọ̀nà ní rere. Àwọn ọmọ wa ọkùnrin, obìnrin, wọn ò ní ṣìyàwó fẹ́ in the name of Jesus Christ. Gbogbo ibikíbi táwọn máa rìn lọ, tó máa travel lọ, àtàwọn àtọmọ àtẹbí wa, kọ́lọ̀ kó ṣọ̀nà ní rere, kó máa bá wa ìrìn àjò wa, kó máa bá wa wọlé, kó máa bá wa jáde. Àníṣe kò ń gẹ́ bíbí oníṣe kò ń gẹ́ wa. Oṣù àánú ló máa jẹ́ fún wa ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Gbogbo ìgbésẹ̀ tá a máa gbé lóṣù iṣẹ́ bọ́lá ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, ó máa já sẹ́rì in the name of Jesus Christ. Àní kábàámọ̀ in the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn lórí ayé wa àtàwọn ọmọ wa àti ilé wa. Ogun ọjọ́ pípẹ́ torí pa wà lábẹ́ ọ̀rọ̀ ẹ̀, kó gbẹ dànù. Ojú ọ̀pá gbòǹgbẹ, k'Olúwa kó ṣe é fún wa in the name of Jesus Christ. Ìwà àìsàn ọjọ́ pípẹ́ nípa ìfòyàn ẹ̀yà kọ́gbọ́ amúwaláradá, ó yá, àṣẹ ìmúláradá kó wọnú àgọ́ kọ̀ọ̀kan lọ. Gbogbo ibi tá a ti ń ṣàìsàn nínú ẹ̀mí, nínú ara, ká gbà múláradá lẹ́sẹ̀kẹsẹ̀ in the mighty name of Jesus Christ. Báwọn náà ṣe ń gbé ìgbésẹ̀ tá à ń ṣoore o, oore tiwa náà, àwọn tọ́lọ̀ máa lò fún wa, k'Olúwa kó gbé wọn dìde, kó máa wọ́ wa rí. Bá ṣe ń nawọ́ sí ẹlòmíràn, ẹlòmíràn náà, kọ́lọ́run kó gbé àwọn aláàánú olóore tiwa náà kó gbé dìde, kó ṣàwárí wa in the name of Jesus Christ. Bá ṣe ń bá ní àwọn ẹlòmíràn pàdé, ọ̀run ó yá, máa bá ní tiwa náà pàdé in the name of Jesus Christ. Bá ṣe ń ṣàánú fún ẹlòmíràn, àánú Ọlọ́run kó máa fọhùn nínú ayé wa, nínú ayé àmọ́ wa in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ Bàbá, ní orúkọ tọmọ, ní orúkọ tẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Àmín, àmín, àmín.
Àmín lórúkọ Jésù. Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
All the time. Ti dára fún wa o.
Good. Àmín.
Yóò ní ìdè sọ wa ní ìdájọ́ o. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé wa o.
Àmín.
Títí ọ̀la, agbára Ọlọ́run, ká tó wá béèrè fún agbára Ọlọ́run. Ọ̀run á ràn á lọ́wọ́. Ẹ jẹ́ àṣọ ọ̀rọ̀ ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, àti
Àánú ti Ọlọ́run, ìdàpọ̀ mímọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé Ó Láyà tọkọ mọ́ ọkàn tó sì lé Olúwa nítòótọ́
Láyé
Nítòótọ́ lọ́dà
yóò máa tẹ̀lé ọjọ́ ayé wa gbogbo.
Lọ́jọ́ gbogbo láti máa gbé Olúwa láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Akọ̀mọ̀nà wa, èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run, a wà níwájú Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé wa.
Wọ́n ti ṣe ń wá Ọlọ́run yẹn láàárọ̀ lọ́sàn-án.
Bá bá ṣe ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru, Ọlọ́run yẹn di rírí fún wa. Ó ń fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé a sì ṣe rere.
Ó sì tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé àti ṣe rere.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ yìí, a wà níwájú Ọlọ́run ní 24/7.
Ṣe wá Ọlọ́run yẹn ó di rírí fún wa.
Bá dẹ̀ ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run yẹn di rírí fún wa.
Ó fún wa ní ìsinmi káàkiri.
Ó fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé a sì ṣe rere.
Àti ṣe rere.
Èmi àtàwọn ọmọ àti ilé mi àti ìjọ Ọlọ́run àtẹnìkọ̀ọ̀kan wa, a wà níwájú Ọlọ́run 24/7.
Èmi àtàwọn ọmọ mi àtọkọ mi àti Wọ́n ti ṣe ń wá Olúwa yẹn láàárọ̀
Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru, Ọlọ́run alààyè di rírí fún wa. Ó fún wa ní ìsinmi káàkiri. Ó ń tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere. Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Amen. Amen. Amen.
Amen.
Jesus' name.
A máa ké hallelujah mẹ́ta tó rinlẹ̀ fún ìkan fún Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́ tó ń fi oúnjẹ ìyè bọ́ wa, torí pé oúnjẹ ìyè náà fún wa. A dẹ̀ ń yó oyè bí òde nípa wa. Ìyè yẹn á máa sun jáde nínú ayé wa ní gbogbo ọjọ́ ayé wa in the name of Jesus Christ.
Amen. Amen.
Amen.
Praise God.
Hallelujah.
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 Our God is good.
All the time.
All the time.
Thank you, Jesus.
Thank you. God bless you.
Thank you, Lord. Ẹ ṣé
Well with us.
Amen.